Yes. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káàbọ̀ sí orí ètò Lady K Ìfẹ́ Olúwa Show. Bákan náà sì ni ẹ dẹ̀ tún lè pè mí ní Lady K News Carrier. Èmi gan tí bá ti pera mi ní Lady K News Carrier yẹn, ẹ̀rín máa ń pa mí. Ó máa ń pa mí lẹ́rìn gan. Bàbá mi, mo wà lórí ètò, màá bá yín sọ̀rọ̀ later. Àti pé mi ti enjoy. Ẹ má bínú, ẹ bá mi share, ẹ bá mi share. Ẹ bá mi share ètò yìí. Yes. Tí bá ti pera mi ní Lady K News Carrier yẹn, ó máa ń funny sẹ́mi gan fúnra mi gan, ó máa ń pa mí lẹ́rìn. Bákan náà dẹ̀ ni ẹ tún wá lè pè mí ní Lady K International, international worldwide. Èmi ọmọ yín náà ní jàre, ẹ̀yin màmá mi, ẹ̀yin bàbá mi tó mú yes yes yes, ẹ̀yin tí mi ò ní wá títí kò ní pa yín. Gbogbo ẹ̀yin bàbá màmá tẹ̀ ń support ètò mi, tẹ̀ dúró tì mí, tí ẹ jẹ́ pé gbogbo bàbá yìí notification bell yìí máa wà on ni ẹ ọ̀ fún ẹ̀rí nítorí ti Lady K. Kí má ti wá sórí ètò ni ẹ ti darapọ̀ mọ́ mi, ẹ ṣé o, ikú ò ní gbọmọ lọ́wọ́ yín, àìsàn ò ní ṣe yín. Ẹ ní irú gbé sọnù bí kò ṣe bí ọmọ, wàhálà àti ìdààmú kò ní wọlé tọ̀ yín. Ẹ ní gba lẹ́tà ìbànújẹ́ lórí àwọn ọmọ yín o. Ẹ káàbọ̀ sórí ètò ti tèní. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ kú bójú ọjọ́ ṣe rí. Ilẹ̀ Yorùbá gbè wá o. Ṣe rí ètò tí mo fẹ́ ṣe? Mo bẹ̀ gbogbo ẹ̀yin tí ẹ bá ti ń wo ètò yìí, ẹ má bá mi share. Ẹ gbọ́, mo fẹ́ kí program tí mo ń ṣe yìí, mo fẹ́ kó rìn, mo fẹ́ kó go viral. Ẹ má bínú, mo ní cold ni o. Ó dẹ̀ nídìí tí mo ṣe fẹ́ kó rí bẹ́ẹ̀. Ẹ bá mi share, ẹ bá mi jùwọ́ gbòòrò ayé. Ẹ ti rí topic tí mo kọ. Mo mọ̀ọ́mọ̀ lo topic yẹn. Mo mọ̀ọ́mọ̀ ṣe kí ni? Mo mọ̀ọ́mọ̀ ṣe lo topic yẹn. Ṣé kí n bẹ̀rẹ̀ látorí ibà ni àbí kí n bẹ̀rẹ̀ látorí ọmọọṣẹ́ wọn? Ibo ni kí n ti mọ̀? Àbí kí n bẹ̀rẹ̀ látọ̀dọ̀ gbogbo ọmọ Yorùbá lápapọ̀? Wọ́n ló ń bọ̀, ó bọ̀, àwọ̀ láńdẹ̀ẹ́dẹ̀. Ẹ̀yin OPC ẹ̀ dàwọ̀dé o. Ẹ gbọ́, ẹ dé àwọ̀dé. Ṣé rí lọ́wọ́ tí èmi Lady K Ìfẹ́ Olúwa wà yìí, mi ò ní bá yín jà, ẹ̀yin OPC. Ṣé mọ reason? Reason ni pé breakfast tó wà nílẹ̀ gbogbo wa la jọ máa jẹ. Ṣùgbọ́n ẹ̀yin kan lẹ máa jẹ jù. Ẹ̀yin Thomas aláìnígbàgbọ́. Nígbà tá à ń pariwo Yorùbá nation, Yorùbá nation, Yorùbá nation, ariwo kílẹ̀ yín OPC ń pa? Restructuring. Àbí bẹ́ẹ̀ kọ́ ni? Especially ẹ̀yin méjì tẹ́ pera yín ní speaker fún OPC. Ariwo restructuring lẹ́ ń pa. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, ẹ kọ orúkọ mi, ẹ fi ṣe topic ìdánwò, fi ṣe show fún wa. Gbogbo àwa tá à ń pariwo fún Yorùbá nation. Ẹ lo indirect, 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 ẹ sọ̀rọ̀ sọ́mọ Adéyẹmọ. Ẹ fi indirect, ẹ fi dá èṣù sílẹ̀ láàrin Sunday Igboho àti Ibà Gani Adams. Èyí tó yẹ kó kóbó yín bọ̀, kóbó yóò bọ̀. Èyí tí ò yẹ kẹ́rán lẹ́rán, ẹ̀ tí ì mọ̀ kankan, ẹ̀ tí ì rí kankan, àṣẹ̀ṣẹ̀ jọ bẹ̀rẹ̀ ni. Àjọ jẹ breakfast yìí ni. Ṣẹ́rí tẹ bá sọ̀rọ̀ sí gbogbo àwọn tó wà ní diaspora, ẹ̀ lè sọ̀rọ̀ sí Lady K. Talkless pé àwọn tó wà ní diaspora, ọ̀rọ̀ wọn ò sí lẹ́nu yín nítorí pé kí ni? Wọ́n jí. Wọ́n dẹ̀ sọ̀rọ̀ wípé àfi kí ìran Yorùbá bọ́ lóko ẹrú. Ẹ̀yin OPC member àti olórí yín Ìbà Gani Adams lẹ́ ń pariwo restructuring. Ṣe ti wá restruct yìí sí? Restructuring ti restructure yín. Ẹ ti jẹ breakfast. Subsidy, fuel subsidy, gbogbo ẹ̀ subsidy, subsidy, subsidy. Rice subsidy, gàrí subsidy, epo subsidy, ẹja subsidy. Ẹsẹ̀ yín gan, yàrá yín tẹ̀ ń sùn sí iná NEPA bẹ̀ subsidy yóò affect ẹ̀. Ṣó ti wá ojú yín ti já báyìí sí? Ṣojú yín ti já? Ẹ wá bọ́ síta ń sìn. Èyí tó yẹ kẹ́ mú gbọ́, ẹ̀ mú gbọ́. Ẹ̀yin OPC member, ẹ bá mi share ètò yìí. Ẹ bá mi júwọ́ gbòòrò ayé, ẹ bá mi tag àwọn OPC. Wọ́n ní ọ̀rọ̀ lọ́mọ elétí ń jẹ, kì í ṣọ̀rọ̀ jà.
Ẹ wá fetí gbọ́yàwó ọ̀rọ̀, kẹ wá ṣe kí ni, kẹ kárí wọnú, kẹ ru àròjinlẹ̀, kí ìyè yín kó ṣí, kó mú yes. Nígbà tí gbogbo wa bọ́ síta tá à ń pariwo Yorùbá Nation, kò sórúkọ tẹ́ pè wá tán. Ẹ pè wá lólè, oríṣiríṣi name tí a wá wẹ̀ nínú ayé táàrí òun lẹ fún wa. Kò sí nǹkan tẹ́ ẹ̀ sọ tán nípa wa. Ẹ fún ọmọ Adéyẹmọ lórúkọ, ẹ lólè ní wá. Ẹ bẹ̀rẹ̀ sí ní sọ oríṣiríṣi. Ẹ̀yin ní restructuring lẹ dúró fún. Ṣé wọ́n dẹ̀ ti instruct ayé yín báyìí ní Nàìjíríà? Ṣáyé yín ti mú yes? Ẹ̀yin OPC member, ṣáyé yín ti mú yes? Ó mu tìlájà, kódà ayé ẹja ó mú yes ìjáyé yín lọ ní Nàìjíríà sí, because ẹja ṣe kí ni, ó lówó lórí dáadáa. Ayé yóò lówó lórí, ebi ló bá dé, ebi ló bá dé. Ọjọ́ afẹ́ tiwa ni o, kò yọ Lady K náà sílẹ̀ o. Èmi ò bá yín jà o, wọ́n ti máa bá yín ṣe tó jò tọrọ. Ìkíní sọ́yòyò OPC bí ní dárúkọ ẹ̀, ṣùgbọ́n màá play fídíò ẹ̀. Ó mú ẹ̀kẹtẹ̀ ọ̀tọ̀ tí ó gba, ó fi tòsí lé, ó ṣe ṣòfò mi, ó ṣe ṣòfò ọmọdé yẹn mọ́. Èkejì ẹlẹ́kẹ̀pà pọ̀ bí ẹja panla, orí tírítírí, dọ̀gbọ̀dọ̀gbọ̀, ṣọ̀ṣọ̀, ọ̀pá ìbànújẹ́. Ìyẹn náà sọ okùn mọ́rùn báyìí, á lòun pàkájà, á lòun wà nínú ilé agbára. Ó ṣe ṣòfò mi, ó bú mi, ó ṣe pè ọdẹ pè ládìí kì í má gbọ́n rí. How far? Ṣe ń gbádùn breakfast yẹn? Èyí tó wá yẹ kẹ́ ṣe nísìn, ṣe mọ̀ pé ẹ̀ṣẹ̀ yìí OPC, ohun tó yẹ kẹ́ ṣe nísìn, ìtì igi ojú yín ló yẹ kẹ́ kọ́kọ́ lọ yọ kẹ́ tó yọ tẹlòmíì. Ogun tó dìde sí yín ló yẹ kẹ́ kọ́kọ́ lọ wá solution sí. Èyí tẹ́ fẹ́ máa mú gbọ́n sí, ó ti bọ́ lọ́wọ́ yín ti pẹ́ nígbà tẹ́ ti pariwo restructuring. Ẹ ráyè yín lóde. À ń sọ fún yín pé kí ìran Yorùbá dá dúró, ká má ṣe papọ̀ mọ́ pẹ̀lú àwọn Fúlàní. Ẹ fura wípé ìjẹ̀sìn tó ń ṣẹlẹ̀ nísìn, ó lọ́wọ́ àwọn Fúlàní nínú. Ẹ gbọ́, mò ń bọ̀. Yes, ẹ káàbọ̀ padà. Ìjà tó wà lẹ́sìn, nǹkan tá à ń fèsì nísìn, ọ̀rọ̀ ọjà ẹ̀sìn tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, tá àti mọ̀bí tó máa yọrí sí, kọ́ lọ jẹ́ kó yọrí síbi tó dáa. Ẹ ṣàkíyèsí pé lọ́wọ́ Fúlàní nínú, ó lọ́wọ́ Fúlàní nínú. Àwọn Fúlàní ló brainwash wọn nílùú Ìlọrin. Àwọn Fúlàní ni wọ́n brainwash wọn, ni wọ́n fi pariwo emir, emir, emir. Tí ìran Yorùbá bá dá dúró, àmọ́ pọ̀ ọba ló ń jẹ nílùú Yorùbá, ọba ló ń jẹ ní ilẹ̀ Yorùbá. Wọn kì í jẹ emir ní ilẹ̀ Yorùbá. Ẹ̀yin OPC member, ẹ wá jókòó, kẹ́ ronú ara yín wò, kẹ́ wo bí tẹ́ ti kọsẹ̀, tẹ́ ti ṣubú, kẹ́ wá solution sí. Tó bá jẹ́ wípé ẹ wo bí tẹ́ ti kọsẹ̀, tẹ́ ti ṣubú ni, ibi tẹ́ fẹ́ máa gbé ọ̀rọ̀ gbà sí kọ́ lẹ máa gbé gbà. Á sọ fún yín nígbà yẹn náà pé ẹ jẹ́ kí ìran Yorùbá ó kúrò lóko ẹrú, ẹ jẹ́ kí ìran Yorùbá ó bọ́ lóko ẹrú, ẹ jẹ́ kí ìran Yorùbá dá dúró. Tí a bá ti dá dúró, ẹrú á mọ rẹ̀ lẹ́rú lẹ́rú, ìwọ̀fà á mọ rẹ̀ níwọ̀fà. Ẹ gbọ́, ẹ wá wo ayé yín lóde. Èyí tí mo expect, mo ti sọ nínú fídíò kan tí mo ṣe lọ, mo ní tí ẹ̀yin boys méjì, I'm going to call you guys boys torí ẹ̀tọ́ kan lé mi, ẹ kó ṣì dànù. Àti wọ́n ti máa play fídíò ẹ̀ àti kejì ẹ̀, ẹ̀tọ́ kan tó gbé mi sílé gbà kan tí bá dẹ̀ tún máa lọ́kọ bí mo ṣe wà, ẹ̀ tún lè tó ẹ̀ tẹ̀lé nísìn, ẹ̀ lè tó bàtà ọkọ ẹsẹ̀ ọkọ tí má máa fẹ́. Ẹ̀yin guys méjèèjì, mo sọ fún yín nínú fídíò tí mo release, mo ní mo ń bọ̀ fún yín. Ìjà kan ọ̀rọ̀ ni. Èyí tó yẹ kẹ́ mú gbọ́, ẹ̀ mú gbọ́. Ẹ wo ayé yín lóde. Ẹ wo bí Mufti Ìwó bó ṣe yẹ̀yẹ́ Ìbà Gani Adams, tó yẹ̀yẹ́ ayé gbogbo yín. Ẹ wo ọ̀rọ̀ burúkú tó sọ sáyé yín. Àbí ẹ mọ̀ wípé ojú Tí ọ̀rẹ́ mi, mo wá lọ dáṣà pójú òtì rẹ bí gángan lójú tì í. Ẹni tẹ tẹ̀lé, ẹni tẹ wárí fún, tẹ ṣe sàdákátà fún, ẹ wo bí Mufti Ìwó bó ṣe yẹ̀yẹ́, bó ṣe fọ̀rọ̀ burúkú gbà lórí odidi Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, odidi lọ́gùn ọ̀fẹ́. Ẹ wo bí èèyàn kan tí ò jẹ́ kankan nínú ayé, tó jẹ́ wípé Olúwo ló ṣẹ̀ṣẹ̀ ń jẹ́ kó ní rank, ó tún wá ní rank náà, rank tó mú tó ní kò mú yẹ́ débi tó máa mú yes yes náà ló mú. Ẹ wo bó ṣe yẹ̀yẹ́ Ìbà Gani Adams. Ẹ wo bó ṣe pé Ìbà Gani Adams ní Ààrẹ Ọ̀nà Kakanfò. Ẹ gbọ́, ó ní Ààrẹ Ọ̀nà. Ẹ bá mi share program yẹn jọ, gbogbo ẹ̀yin tẹ́ ẹ wò mí, ẹ ní sọrí burúkú. Mò ń bọ̀ níbi ò tí ì dé. Ṣayé àsìkò táwa kì í ṣàsìkò jà, àsìkò táwa bára wa sọ̀rọ̀ ìṣítí ni, ọ̀rọ̀ ìṣítí ni, nítorí pé kí ni, ojú gbogbo wa náà ti já ń sì. Ẹ wo bí ta bára wa ń sì. Tó bá yẹ pa ti fi ìmọ̀ ṣọ̀kan, tí àwa kò máa pariwo Yorùbá Nation, káwọn OPC bó ṣe pọ̀ tó kọ́ máa pariwo restructuring, tó bá yẹ pé ṣe la fọwọ́sowọ́pọ̀ ni, àní bára wa bí ta bára wa ń sìn. So ọ̀rọ̀ ìṣítí lókùn, nítorí òwú tó wà lókè ó sì taṣọ gbẹ, òwú tó wà lókè ó sì ṣe kíni, ó sì taṣọ gbẹ. So ọ̀rọ̀ ìṣítí lókùn tá a máa bára wa sọ. So ẹ bá mi ṣí ẹ, ẹ jọ. Mufti Ìwó lanu gbàgà, ó yẹ̀yẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò gbogbo ilẹ̀ Yorùbá. Lọ́dọ̀ tèmi Lady K, Ààrẹ Ọ̀nà Kakanfò gbogbo ilẹ̀ Yorùbá òun ni Ìbà Gani Adams. Bọ̀bọ̀ OPC, OPC, OPC speaker tó bá rò pé òun mọ̀rọ̀ sọ, òun wise, Ọlọ́run ti jẹ́ kó mígùn pẹ̀lú àwọn èèyàn. Ọlọ́run ti jẹ́ kí wọ́n náà ṣe kiri, kò dẹni tó máa bá Ìbà Gani Adams ya fọ́tò. Ọlọ́run ti jẹ́ kó dẹni tó máa wọ sitting room Ìbà Gani Adams. Ó ti kárẹ̀ kéèyàn pàtàkì. Máa play fídíò ẹ o, Sam White àbí kí ló ń pè é, máa play fídíò ẹ. Ìwọ náà wá ti ń fi ipò jẹ́ kan nínú ayé bọ́ síbi ibi tó yẹ kó wá ṣe kí ni, kó kọjú ìjà ẹ̀ sí. Màá ṣàlàyé fún ẹ. Ọ̀dọ̀ Mufti Ìwó ni. Mufti Ìwó ò yẹ lẹ́ni tó yẹ kó bú Ìbà Gani Adams, kí ìwọ dẹ̀ ṣe kí ni, kó gbẹ́nu ẹ dákẹ́, kó má lè sọ̀rọ̀, kó jẹ́ pọ́ ọmọdé yẹn mọ́ ló tún máa fi indirect sòkò ọ̀rọ̀ sí. Mufti Ìwó, nígbà táwọn ń pariwo Yorùbá Nation, gbogbo ẹ̀yin OPC ẹ̀ pariwo restructuring, ẹ pẹ̀lẹ́ ni tó fòun náà ní power tó fi pariwo Islamic Nation. Ìgbà tó pariwo Islamic Nation, ibo ni gbogbo yín wà? Ṣe bí ṣe lẹ gbé Ìyábọ̀ dání? Ibi tí ò yẹ kẹ́ rọjúmọ́ lẹ rọjúmọ́. Ẹ̀ ń pàwá ní entertainment. Adẹ̀ tí entertain yín ní sí à entertain yín mọ́, ẹ̀ máa jẹ breakfast lọ, kẹwàá nínú ìbànújẹ́ bẹ̀, kẹ máa jẹ́ kẹ máa mómi sí. Jẹ́ kí sáré yẹ ní fídíò yìí, kó má rò bí ọ̀rọ̀ ẹnu lásán ni. Wá bá mi gbọ́ ọ̀rọ̀ láti ẹnu Mufti, láti ẹnu Mufti tìlú Ìwó. Ẹ kó gbọ́ ohun tó ṣe kíni, tó sọ nípa Ìbà Gani Adams, bó ṣe ṣe kíni, bó ṣe fi bá, bó ṣe fi wọ́n pa. Ẹ jọ̀ọ́, bá mi ṣí ẹ, bá mi ṣí ẹ. Fídíò náà ni mo fẹ́ gbé wá. Ẹ bá mi jù ú wọ̀ gbogbo ayé, ẹ jẹ́ kó go viral. Ẹ àbájá wa ilé ní kí ò bá já wa, ibi ò tiẹ̀ jà mọ́ lọ́wọ́ tí mo wà yìí. Àlàyé lókù tí mo fẹ́ máa ṣe. Ẹ èyí tó bá rú yín lójú, kí n ṣe kíni fún yín, kí n bá yín tan ìmọ́lẹ̀ sí òun mo fẹ́ máa ṣe é sí. Ó yá, fídíò dà. Mufti bọ́ọ̀bẹ́ ṣíkò bọ́ìbẹ́ ṣíkò bọ́ìbẹ́ ẹ Mufti wò bọ́ìbẹ́. Fídíò ẹ̀dà, fídíò ẹ̀dà gbá gbìgbì. Àwọn fídíò ló tún ti wọlé jọ ìyá fi sùúrù. Mufti, Mufti, Mufti gẹ́gẹ́gẹ́, Mufti, Mufti ti ìlú Ìwó, Mufti, Mufti. Ẹ bá ṣí ẹ̀ fún Mufti náà o, ẹ bá ṣí ẹ̀ fún, torí mo máa sọ̀rọ̀ fóònù náà wá. Mufti, ibo ni fídíò ayé ẹ gbà? Ẹ jẹ́ ìfarabalẹ̀ wá fídíò yẹn. Fídíò Mufti pọ̀ gan lọ́wọ́ mi. Èyí tó ṣe fún bàbá Fálànà náà yẹn náà wà bẹ́ẹ̀ òkè bó ti rí. Ó yẹ máa gbọ́ ohun tó ń sọ níbẹ̀.
Gbogbo wa láti jẹ́ láti pé everybody sí àkíyèsí àwọn nǹkan tí ò yé ọ̀pọ̀lọpọ̀ kó lè yé wọn. Bẹ́ẹ̀ látòrí Ìbà Gani Adams, ẹni tí wọ́n pè ní Ààrẹ Ọ̀nà Kakanfò of Yorùbá land. Ààrẹ Ọ̀nà Kakanfò Yorùbá land, ààrẹ ẹlẹ́bọ ni, àwọn minority nílẹ̀ káàró òjìrì. Ààrẹ ní Ìbà Gani Adam, ààrẹ lẹ jẹ́ fún àwọn ẹlẹ́bọ, kì í ṣe fún gbogbo àwa Yorùbá mùsùlùmí. Àdínà pé ṣé Yorùbá ní àbá yìí, ṣe Yorùbá, Yorùbá gidi ní, ọmọ ọkọ, ọmọ ńlẹ̀, ọmọ ọba, ọmọ olóyè, ọmọ aláṣẹ. Gbogbo àwa mùsùlùmí nílẹ̀ Yorùbá, ọmọ ọkọ. Àtorí pé a jẹ́ mùsùlùmí ká kó Yorùbá, kò possible. Ẹ̀jẹ̀ tí wọ́n fi bí àánú àwọn bàbá tó bí àánú, ibi wọ́n sì bí asírè. Nípa bẹ́ẹ̀, kó lọ yé Ìbà Gani Adam àwọn nǹkan kan tó yẹ pé ẹ̀ máa ń sọ tó ní ìdíkẹ́ pera yín ṣàkíyèsí sí. Àkọ́kọ́ ni wípé ààrẹ ẹlẹ́bọ ní o. Tí mùsùlùmí kan bá gbọ́ láàrẹ ara rẹ̀, òun náà ti di ẹlẹ́bọ bí rẹ̀ ni. Ó ṣe mùsùlùmí, ọkàn jẹ́ Gani Adam ni, ó kì í ṣe mùsùlùmí. Ọ̀rọ̀ Islam ọ̀dẹ̀ yí ọ́. Wá tún ní mistake kan, Ìbà Gani Adam, ẹ ní mistake kan, ẹ jẹ́ máa pọ́n yín lé torí àgbàlagbà ní. Ẹ ní mistake kan. Mistake yẹn ni wípé àwọn táwọn tí ò àwọn tó luko, tí wọ́n mọ̀ tán, tí wọ́n tó mọ̀ tí ń ṣẹlẹ̀, àtàwọn ọlọ́tẹ̀ tó pé ọ̀tẹ̀ ní ọ̀jẹ̀ wọn mọ̀ tí ń ṣẹlẹ̀ ní ọ̀jẹ̀ wọn mọ̀ tán. Èyí náà tún wá máa wí sí dàbí ẹgbẹ́ kàwé díẹ̀ tọ́lẹ̀ máa ń sọ òyìnbó kọ̀ọ̀kan pẹ̀tẹ́ wà bí careful. Ìlú Ìlọrin tẹ́ lọ dá sí yẹn, no going area ni o. Bó ṣe tẹ́ ta ni Ọlọ́run ni ó ṣe tẹ́ yín tẹ́ ẹ̀ bá sọ́ra yín. Bá a ṣe wí fún olóyè Sunday Ìgbòho rèé o, wípé ilẹ̀ Yorùbá àjọ níní, a sọ pé wọn náà ò ní bẹ́ẹ̀ tó lè gbẹ́nu wá sọ, because ó tó ẹni tó lè gbẹ́nu wá sọ. Ìkejì àyà lọ, president la fẹ́ ṣe, president náà la sì ń ṣe yìí. Ọlọ́run bá ní kún president wa, kó bá ní kún lọ́wọ́, kọ́kọ́ máa ṣe gbogbo bí wọ́n fẹ́ jìn sí kòtò tí wọ́n fẹ́ jìn sí, kọ́lọ́run kó tọ́ wọn bẹ̀, kó má jìn sí kòtò. Ipa bẹ́ẹ̀, o kì í sàrẹ̀, o lè sọ̀rọ̀ on behalf of Yorubas because you belong to minority. Gani Adam, you belong and your OPC belong to minority. Ẹ belong sí àwọn ẹlẹ́bọ, àwọn oníṣẹ̀ṣe. Ẹ kì í ṣe ẹgbẹ́ tí ń represent àwọn mùsùlùmí. Ẹ ìdẹ́ ìsáàrẹ mùsùlùmí, ààrẹ Ọ̀nà Kakanfò, ààrẹ àwọn ẹlẹ́bọ, aláìkírun, aláìgbà Muhammad gbọ́, aláìgbà Allah gbọ́, aláìgbà Kùránì gbọ́. So ìyẹn kẹ́ ẹ jẹ́ kó yé yín báwọn. Ẹ wá rí lórí ọ̀rọ̀ Ìlọrin, ẹ ní Ìlọrin ò kì í ṣe ìlú mùsùlùmí. Ìlú mùsùlùmí ni o. Ṣe gbọ́? Ìlú mùsùlùmí ní Ìlọrin. Ìlọrin, ẹlẹ́bọ náà sì wà ń bẹ̀, wọ́n sì wà ń bẹ̀ tipẹ́tipẹ́. Ìjà tẹ́ ń jà ní Ìlọrin, táwọn ará Ìlọrin ń jà, kẹ́ ẹ jẹ́ kó yé yín, òun náà ní kéèyàn máa fẹ́ràn. Ọdún wo lọ́dún tó lọ lọ́hùn, ṣé àwọn ará Ìlọrin bẹ́ẹ̀, àwọn oúnṣẹ̀ṣe àárín wọn ṣẹ́ bàjá? Wọn ò bàjá. Oúnṣẹ̀ṣe ń bẹ ńlọrin dáadáa, Christian ń bẹ ńlọrin. Ìlọrin àlàáfíà ní àgbà táwọn irú yín báyìí tí àwọn ta lọ lọ́hùn, àwọn kankan tó ń dá sí àwọn àmọ́ tí sponsor yín pé kẹ́ ẹ máa dá gbó ẹ̀rú. Ìlú wo bá a ṣe wà yìí, ìlú wo oníṣẹ̀ṣe ń bẹ ń bẹ? Wọ́n lè mọ́tò pa 5%, ṣùgbọ́n oníṣẹ̀ṣe ń bẹ ń bẹ, Christian náà sì ń bẹ ń bẹ, ṣùgbọ́n mùsùlùmí ló ní wò lápèjúwe. Bí àwọn ìlú Islam yòókù náà, kí ẹsẹ̀ gbogbo ẹ̀ náà ní máa kírun o. Bí Saudi Arabia ṣe wà mùsùlùmí ní gbogbo wọn lóòótọ́, ṣùgbọ́n kí gbogbo náà máa kírun o. Ìmí gan ó ṣeé ṣe kó ti yàgbà bẹ̀kọ́ gbọ́dọ̀ gbé jáde ni. So ó fẹ́ pé majority carry the vote, àwọn tó pọ̀ jù, bó tilẹ̀ jẹ́ pé ẹ̀tọ́ ń bẹ fún minority náà. Ìlọrin ọ̀bá oníṣẹ̀ṣe àárín wọn jà títí títí àwọn tó fẹ́ rú sí i fi dé. Àwọn oní Yorùbá Nation náà kọ́ bẹ̀rẹ̀ rẹ̀. Ìkànnpẹ̀rẹ̀ rẹ̀ ní ìmáàmù Yorùbá nílọrin, ẹni tí wọn ò mọ̀, gbogbo ibi tá a ti béèrè nípa rẹ̀, wọn ò mọ̀. Ìmáàmù kan náà wọ́n ní nílọrin, wọn náà bàbá ìmáàmù nílọrin, ìmáàmù wa nílọrin nù. Ọba kan náà wọ́n sì ní Yorùbá ọ̀jọba rí mbẹ̀hùn. Tó ọba wa sọ wípé Ìlọrin ìlú Yorùbá ni, Ìlọrin ìlú Yorùbá ni, ṣùgbọ́n kì í ṣe àwọn Yorùbá mi ṣe ẹlẹ́bọ, wọn ṣe ń ṣẹ̀ṣẹ̀.
Fídíò náà lẹ ti wò yìí. Ẹ̀yin OPC, especially ìwọ tó pẹ́rẹ́ ní speaker fún àwọn OPC, tí mo máa play fídíò ẹ̀yìn náà, ẹ bá mi ṣí ẹjẹ́ kó dọ̀dọ̀ gbogbo àwọn OPC.
Ṣọ́ ti rí ayé yín lóde, ẹ̀yin OPC tẹ́ ń jàjà ẹ̀bi? Ṣé ti ríbi tó yẹ kẹ́ kọjú ìjà sí? Tó bá jẹ́ pé ẹ ti cooperate, ẹ máa pariwo restructuring. Mufti Ìwó kò ní la ẹnu ẹ̀ gbàgà kó pe odidi Ààrẹ Ọ̀nà Kakanfò, kó pè wọ́n ní Ààrẹ Ọ̀nà Kakanfò lẹ́nu ẹ̀. Ẹ̀yin OPC, ẹ lọ bá mi bí Mufti Ìwó léèrè pé nígbà tí Ìbà Gani Adams ti ń ṣe ayébọ̀, ibo làwọn ìyálàyà bàbá lákò ẹ̀ wà? Ẹ mọ bí tó yẹ kẹ́ jà sí, ẹ mọ bí tó yẹ kẹ́ sọ̀rọ̀ sẹ́ mẹ́rò pé mọ̀rọ̀ sọ, ẹ̀dẹ̀ mọ̀rọ̀ sọ. Ibi tó yẹ kẹ́ ṣí ọpọlọ yín, kẹ́ ṣí brain yín sí, ẹ ṣí síbẹ̀. Ọ̀dọ̀ àwa táwa pariwo Yorùbá Nation lẹ́rú pẹ̀lú wa tó wá fight back, nǹkan ṣe yín. Gbogbo ẹ̀yin OPC member, ẹ̀yẹ yọ, this is the time. Ọlọ́run ló jà fún wa, àwa tá pariwo Yorùbá Nation. Kì í ṣe pé inú mi dùn pé idiot kan lanu, ó pe Ààrẹ Ọ̀nà Kakanfò, ó pè wọ́n ní Ààrẹ Ọ̀nà Kakanfò. No, inú mi ò dùn, but ní ẹ̀gbẹ́ kan máa tún sọ pé Ọlọ́run ṣeun, torí tí ò bá rí báyìí ni àní lẹ́nu ọ̀rọ̀ lénìí. Nígbà tá à ń sọ nígbà yẹn lọ, ṣebí bá náà grant interview kiri ni. Èyí tó wáyé kẹ́yìn tẹ jẹ́ ọmọ lẹ́yìn Ìbà kẹ́ mú gbọ́, ẹ mú gbọ́, ẹ máa ń pèsè bó sọ̀rọ̀ sí Sunday Igboho náà bẹ́ẹ̀. Mo ti fún jẹ back to back. Ẹ lọ wo iye èrò tó wò ó. Èmi Àyọ̀ká, mo fún jẹ́ mọ̀nàkàì. Tẹ bá fẹ́ kí n gbé wá fún yín, máa fi hàn yín. Mo fún lórí YouTube, thousands of people wò. Mo tún wá fún lórí Facebook. Ẹ jẹ́ fi hàn yín kẹ́ wo yẹn. Ẹ bá mi share fáwọn OPC kẹ́ lè mọ̀ wípé Ìgbòho bí àwọn ọmọ rẹ̀. Ìgbòho ní ọmọ tó ṣe kíni, àwọn ọmọ tó mú yes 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 tí wọn ò fi Ìgbòho ṣeré. Àwọn òde ṣe kíni, àwa kì í jìjà ẹ̀bi. Ìjà tó tọ́ tó yẹ, òun làwọn ọmọ lẹ́yìn Ìgbòho máa ṣe kíni lọ́ máa ń jà. Ibi tó yẹ kẹ́yìn OPC, ọ̀nà tó yẹ kẹ́ tọ̀, ibi tó yẹ kẹ́ mórílé, ẹ mórílé bẹ́ẹ̀. Wrong place lẹ ṣe kíni, lẹ mórí gbà lọ. Òun ni èmi ti fún lẹ́sìn o, mo ti fún lẹ́sìn. Mo dẹ̀ ti sọ fún ẹ̀yin OPC, mo lọ́ọ́ bá yín wí bẹ́ẹ̀ lọ́wọ́ àwọn tó wò lórí Facebook, àwọn tó wo èsì tí mo fún fún move tí wò padà. There are more than 40,000 of people, which I'm proud of it. Àmọ́ àwọn tó tún kọ̀ tẹ̀ tó tún post ẹ̀. Ẹ̀yin OPC member, ẹ̀yin ọ̀dádá aláìní tìjú èèyàn, ẹ lọ fèsì Mufti Ìwó kẹbí lè pé ìgbà tí ibà ti ń ṣe, tí Ààrẹ Ọ̀nà Kakanfò ti bẹ̀rẹ̀ ìsẹ̀mí ayé wọn, tí wọ́n ti ń jẹ̀yàbọ̀ fún ìran Yorùbá, tó fi wá bá débi tí wọ́n dé, kí bàbá láàfin tó wá fi wò sùsù pé yes, ẹni tí jẹ̀yà lórí OPC, ó ti jẹ̀yà lórí wípé a fẹ́ ṣiṣẹ́ ológun fún ìran Yorùbá, ó yẹ ká fi oyè Ààrẹ Ọ̀nà Kakanfò dá lọ́lá. Kẹ́ lọ bí Mufti pé bo ló wà gbà yẹn, ta ló mèkó lú ẹ̀ lẹ́yọ̀ọ́? Ó sì wá níbi tó ti ń kọ́ kéwú. Ẹ gbọ́ mi, ó sì wá níbi tó ti ń mu yàn, ó sì wà níbi tí ẹ̀wọ̀n tiẹ̀ ti mọ̀ pé ó máa ṣe yè, bóyá yè bóyá kú ni. Ó sì wà ń bẹ̀ tí wọn ò tí mọ̀ tó máa dà nínú ayé, wípé ìbànújẹ́ ló sì máa dà sínú ayé. Ibẹ̀ ló wà gbà yẹn nígbà tí Ìbà Gani Adams tí òun wá la ẹnu ẹ̀ gbàgà tó pè láàyè Ọ̀nà Kakanfò. Ó ló tún wá jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò yẹn, ó jẹ́ sórí àwọn ẹlẹ́bọ. Are you not ashamed of yourself? Why coming for Sunday ọmọ Adéyẹmọ? Why coming for all the agitators tó agitate fún Yorùbá Nation? Ṣe bẹ́ẹ̀ yìí lẹ́ ń gbowó restructuring nígbà yẹn? Ẹ ti ná tán, ojú yìí ti já. Ẹ ti náwó restructuring tán, ojú yìí ti wálẹ̀, ara ti rọ̀ yìí, kò ká bùkátà ayé yín. Ẹ wá wọ ẹni tẹ fẹ́ di ẹ̀bí lù. Ọ̀rọ̀ òdùn lẹ́nu ẹ̀yin OPC boys. Ẹ gbọ́, ẹ̀yin OPC speaker, ọ̀rọ̀ òdùn ní ẹnu yín. Ẹ má jẹ́ ká ṣe ní tìjà. Tí ẹ bá náwó wá bẹ ṣe náwó àì, àbùkù burúkú lẹ máa fi kọ̀. Kò dẹ̀ sẹ́ni tó máa ta sí Ìbà Gani Adams nínú wa. Àwọn oníṣe kí ni àní ta sí Ìbà Gani Adams, nítorí ọmọ ọ̀sán nìyí. Ẹ fẹ́ kó pọ́npọ́n bá Ìbà Gani Adams ni. Ọmọ sàn nìyí. Àwọn ò dẹ̀ ní sọ̀rọ̀ sí Ìbà Gani Adams, ṣùgbọ́n a máa ṣe kí ni, a máa yá yín ní sense.
A máa yá yín ní ọ̀rọ̀ gidi, a ní sọ ìdàkejì fún yín. Ìwọ wá lè bọ́ síta ń sìn, kó wá máa ṣe fídíò dìdìrì, kí wọ́n wá máa sọ̀rọ̀ pé àwọn kan wọ́n ti gbowó, wọ́n ti ṣe kinní kan, wọ́n ti ṣe kinní kan. Will you shut your fucking mouth? Ìwọ àtàwọn talẹ́jọ́ ń gbowó, àwọn wo ló gbowó? Kì í ṣe èyí lẹ́ ń gbowó restructuring, owó pipeline kiri ni. Kì í ṣe èyí lẹ́ ń gbàgbàkúgbà kiri lẹ́jọ́ yóò lé alátẹnujẹ lẹ́ ń wá restructuring kiri. Ìwọ wá bọ́ sí tó wá ṣe fídíò dìdì ẹ̀yẹ́ yẹn. Bá mi gbé ojú ayọ̀ sókè, ẹ wo fídíò tí Ìlúmẹ̀ aláìní àròjinlẹ̀. Ẹ bá mi wo fídíò tó ṣe, ẹ bá mi wò, ẹ bá mi wò. Ẹ̀yin yẹ́yìn bàbá àbá wa play, àbá analyse. Ó yá, ẹ gbójú ayọ̀ sókè, ẹ bá mi wò.
Mo kí gbogbo ẹ̀yin ọmọ ọkọ Yorùbá tí ẹ̀ dalẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló gbọ́rọ̀ Yorùbá Nation sórí ńgbà yẹn, tó yẹ pé tinútinú wọn wọn ò ṣe, ṣùgbọ́n wọ́n rò báwọn ń tan àwọn ènìyàn, wọn ò mọ̀ pára wọn làwọn ń tàn. Níbikíbi tó bá wà báyìí, kó máa rókì lọ́dọ̀ wọn. Share fídíò yìí, jẹ́ kó dọ̀dọ̀ ẹnikẹ́ni tó bá sell out, tó gba owó, tó náà ń jàjà Yorùbá Nation, tó padà tà wá sórí cause. Tó bá gbé dání, tó o bá ti mikàn, tó bá ti dalẹ̀ nú ẹ̀, ibi tó bá ti ń pọ́n ilé tẹ́lẹ̀, ó ti dẹni ẹ̀tẹ́. Ibi tó bá ti ń pọ́n ilé tẹ́lẹ̀, wọn ò ní pọ́n ilé mọ́, torí wọn ò ní believe ẹ mọ́. Àwa tá dúró, Oòduà wà pẹ̀lú wa o. A dẹ̀ máa débi tá à ń lọ láìpẹ́ láì jìnnà. Ẹ jẹ́ a ní ìgbàgbọ́, Ọlọ́run á ṣèyanu, Ọlọ́run máa ṣe é. Àwọn tó dalẹ̀ ń sìn, wọ́n mọ ibi tí ara àwọn wà tó gba owó, torí ọ̀rọ̀ kìíní election ti lọ báyìí sí, gbogbo wa ti jọ ń forí ko báyìí.
Yes, ẹ káàbọ̀, ẹ̀yin èèyàn mi. Ẹ ti bá mi wo fídíò yìí, ẹ bá mi share, nítorí tẹni tí mo ṣe ń ṣe fídíò yìí gangan, tí mo ṣe ń ṣe show yìí, òun lẹ̀ ń wò lójú screen yìí, òun lẹ̀ wo fídíò ẹ̀ tán yìí. Ẹ bá mi bí bọ̀dá mi àfirunmú ṣe fẹ́ sí ètè, ẹ bá mi bí léèrè wípé àwọn wo ló gbowó, àwọn wo ló ta ìran Yorùbá nígbà tí àwọn ń pariwo Yorùbá Nation? Kí ni àwọn ń pariwo nígbà yẹn? Ẹ bá mi bí léèrè, ta ló gbowó tó dákẹ́ tí ò sọ̀rọ̀? Tí ò bá ṣe pé mo ní kí mi ò fẹ́ jà mọ́ ni, ó yẹ kí n tẹ̀ sí ẹ lójú badly ni, but mo rí wípé ẹ ọpọlọ ẹ wọ menopause ni, so mi ò ní tẹ̀ sí ẹ lójú púpọ̀, ṣùgbọ́n màá tẹ̀ sí ẹ lọ́pọlọ. Wọ́n á bá mi ṣe kí ni, wọ́n á bá mi dín ṣìnṣìn lọ́pọlọ ẹ̀. Ẹ̀yin ìyá yìí, bàbá, ẹ jẹ́ ká tún ọ̀rọ̀ tó sọ ìka tún gbọ́, ká wá analyze ẹ̀, ká wá máa wò sí ìgbà yẹn náà tí àwọn pariwo Yorùbá Nation, Yorùbá Nation. Ṣẹ́rí this guy tẹ́ ẹ wò tán, tẹ́ wo fídíò ẹ̀ tán sí, gbogbo ẹ̀yin tẹ́ wo fídíò ẹ̀ bá máa ṣí ẹ̀, mo bẹ̀ yín ni, mo ń try láti caution anger mi ni. Ṣẹ́rí this particular guy tẹ́ wò tán yìí, nígbà tí ẹ pariwo Yorùbá Nation, ó níye ìgbà tó ṣe show tó fi orúkọ mi ṣe show. Ó níye ìgbà tí bọ̀bọ̀ tí ẹ wò yìí tó fi orúkọ mi ṣe show, times without number. Òun àti ìkejì ẹ̀ ní abúra jẹ̀bi Ọlọ́run yìí, bọ̀dá sọ́yòyò abojúgun lẹ́gbẹ̀ẹ́ tí àfihàn ṣe fẹ́ǹsì ètè. Ó ṣe show fún mi dánwò, ó bú ṣége sí mi lára, ó bú mi títí títí títí, ó tún fi ìrìn àjò Àbújá, ó fi bú mi lẹ́lẹ̀ tó ń sọ̀rọ̀ yìí. Tí gbogbo ayé bá tẹ̀ sọ̀rọ̀ nípa Yorùbá Nation, ṣó tọ́ sẹ́yìn OPC boys lẹ́nu ni? Ẹ̀yin tó yẹ kẹ́ lọ tún nǹkan tẹ́ bàjẹ́, ó yẹ kẹ́ lọ tún ṣe ni, nítorí ẹ̀yin pẹ̀lẹ́ tó ba ìrìn àjò Yorùbá Nation jẹ́. Ẹ̀yin lẹ́nu yóò kò lẹ́gbẹ̀yẹ̀wù sí dá. Ẹ̀yin lẹ́wọ̀n yẹn, wọ́n fẹ́ gboyè lọ́wọ́ Ìbà Gani Adams, wọ́n fẹ́ gbé fún Sunday Igboho, wọ́n fẹ́ ṣe kíní kan, àbí kí iṣẹ́ ilẹ̀ sunkún ẹ̀kiri gbà yẹn? Tàdé jẹ́ kó yẹ yín wípé kò sẹ́ni tó lè gba oyè Ààrẹ Ọ̀nà Kakanfò. Kakanfò fò ní kì í ṣòfò. Kò sẹ́ni tó lè gbà lọ́wọ́ Ìbà Gani Adams. Ẹ má fìyẹn ṣe. Ẹ jẹ́ ká wá bí àlàáfíà ṣe máa jọba nílùú wa. Ẹ jẹ́ ká wá bí ìran Yorùbá ṣe máa bọ́ lóko ẹrú. Ṣe ni this particular guys ṣe ló jáde tán fún mi, ó jáde tán, especially àwa obìnrin nínú àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ yẹn, ó jáde tán fún wa ní pẹ̀lú ìkejì ẹ̀ ẹlẹ́kẹ̀ẹ́ papọ̀ bí ẹja panla. Ìyẹn náà báyìí ó bú mi dánwò. Ìyẹn tiẹ̀ ṣe show kan ní ìjọ kankan, máa wo idiot yẹn. Ìyẹn ní láti máa ṣe show, ó sọ pé nílé àwọn lòún wà, ó ṣépè fún pọ̀ nípa pọ̀pọ̀ bàbá ńlá kú ẹ̀ láì ṣe mi. Ta ni ìyá yẹn jẹ́ ìsìn ta lè pè ń jà? Ẹ ń jẹ breakfast yẹn mọ̀nà ká ẹ̀. Ìjẹkújẹ tẹ gbójúlé tẹ pẹ́ máa jẹ tí Tinubu bá wọlé, ẹ̀rí jẹ àbí ara wa ta gbogbo yẹn wá sunkún egbére.
Lẹ́nu títí ẹ. Ẹ̀yin ìyá ìbàbá, ẹ bá mi tẹ love, ẹ bá mi tẹ like, ẹ bá mi tẹ top up, ẹ bá mi tẹ top up sórí show yẹn, ẹ bá mi share. Ó gbogbo ayé èèyàn tí ẹ bá mọ̀ pé tòótọ́ tòótọ́ ẹ ti ṣe wàhálà pé ká gba ìran Yorùbá, ẹ dẹ̀ nífẹ̀ẹ́ kí ìran Yorùbá bọ́ lóko ẹrú, ẹ ti fi náwó, ẹ ti nára lórí ọ̀rọ̀ Yorùbá Nation, ẹ máa bá mi share ètò yìí. Mo ń try láti control ara mi ni, because gbogbo pálapàla òṣì tí wọ́n ṣe ń sìn lórí ọ̀rọ̀ ìjà ẹ̀sìn, ọlá wípé à ń bá àwọn Fúlàní ṣe ni. Àwọn Fúlàní ló brainwash wọn ní ìlú Ìlọrin. Àwọn tí Ìlọrin dẹ̀ máa ń sọ wípé kò sí báwo ò ṣe jẹ́, especially when it comes to ọ̀rọ̀ religion. Àwọn Ìlọrin máa ń proof wípé títa àwọn bá kọ́ ni, kò sí báwo ò ṣe jẹ́. Tó bá jẹ́ wípé a ti dá dúró títí wa ni, a ti gba Yorùbá Nation títí wa ni, kò sí nǹkan tó ń jẹ́ gbogbo pálapàla òṣì mọ̀nà. Gbogbo èèyàn á ti mọ̀ nílẹ̀ káàárọ̀ òjíire wípé ọba ni wọ́n máa ń jẹ, ọba dẹ̀ wọ ìpèbí ni, ìṣẹ̀ṣe ló ń jọba, àwọn oníṣẹ̀ṣe ló ń jọba. Ẹni bá ti jọba, á ṣe ìṣẹ̀ṣe, á ṣe Islam, á dẹ̀ ṣe eriwoyà, á ṣe Christian. Gbogbo tó ṣẹlẹ̀ yìí, àwọn OPC pẹ̀lẹ́ ni tó fà, torí àwọn ni wọ́n yọra wọn sọ́tọ̀. Ìwọ wá bọ́ síta, wá sọ̀rọ̀. Ó yẹ bá mi mú fídíò ibi tó ti pariwo Yorùbá Nation síta. Sọyòyò, brother Sọyòyò, bọ̀dá mi Sọyòyò, àfihàn ṣe fẹ́ sí ètè, bá mi sọ ibi tó ti pariwo Yorùbá Nation nígbà táwọn pariwo fún Yorùbá Nation, tí wọ́n ti wò pẹ́nu ẹ tọrọ láti wá sọ ohun tí wọ́n sọ sí. Ẹ jẹ́ ká tún fídíò ẹ̀ gbọ́, ká wá analyse. Ó yá, gbóhùn sókè.
Mo kí gbogbo ẹ̀yin ọmọ ọkọ Yorùbá tí ẹ̀ dalẹ̀.
Ṣé ẹ gbọ́? Ṣé ẹ gbọ́?
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló gbọ́rọ̀ Yorùbá Nation sórí ńgbà yẹn tó yẹ pé tinútinú wọn, wọn ò ṣe é. Ṣùgbọ́n wọ́n rò báwọn ń tàn.
Ṣé ẹ gbọ́? Ẹ jọ, ẹ gbọ́ bó ṣe wọlé. Ó lóun kí àwọn ọmọ Yorùbá tí wọn ò dalẹ̀. Ó lọ́pọ̀lọpọ̀ làwọn tí wọ́n gbé Yorùbá Nation sórí tó jẹ́ pé wọ́n ṣe jọ. Torí ọlọ́, Mr Man, warn yourself. Ẹ kọ́kọ́ lọ yọ ìtìgé ojú yín. Wo bíbá yìí, Mr Speaker, àfihàn ṣe fẹ́ sí ètè. Padà, padà, padà sórí ibi tó ń yí sí ayé ẹ̀bọ̀ yẹn, dá padà ní padà sọ́dọ̀ Mufti tó pe Ààrẹ Ọ̀nà Kakanfò ní Ààrẹ Ọ̀nà Kakanfò ẹlẹ́bọ, tó sọ wípé wọn ò mọ Ààrẹ Ọ̀nà Kakanfò, tó níta ló fi wọ́n jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò lórí gbogbo Yorùbá, ó ní Ààrẹ Ọ̀nà Òfò ni wọ́n jẹ. Padà sọ́dọ̀ Mufti, ẹ lọ fún Mufti lésì. Àìfún Mufti létí, mo ti sọ nínú fídíò tí mo fi call attention yìí sí wípé mo máa ṣe kí ni mo máa wá fún yín. Àwọn wo lọ dalẹ̀? Ṣe bẹ́ẹ̀ yín lẹ dalẹ̀ tẹ́ ń pariwo restructuring? Ṣọwọ́ titọ́ ni, ṣọwọ́ cream titọ́ ni. Sóyòyò, sóyòyò, fine boy nonsense, fine boy stupid, fine boy betrayer. Ṣọwọ́ cream titọ́ ni, ó rówó lọ cream mọ́. Owó àwọn pọ́nà wo ló lè gbé gbà kómi tó tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu? Ó wá rò pé lè wá bọ́ta kó wá máa sọ káwọn èèyàn máa count as innocent. This is my question to you, ọ̀gágun àfihàn ṣe fẹ́ ṣètè ní wípé fídíò tó ṣe tó fi agitate fún orílẹ̀-èdè Yorùbá wípé orílẹ̀-èdè Yorùbá la fẹ́ o, a fẹ́ restructuring, lọ mú wá síta. Ìgbà yẹn ló lẹ́nu láti sọ̀rọ̀ lórí àwọn tó pè fún Yorùbá Nation. Láìsí yẹn, shut your mouth, ó lẹ́nu ọ̀rọ̀. Ó yá, à ń gbọ́ ẹ.
Àwọn ènìyàn wọn ò mọ para wọn làwọn ń tàn. Níbikíbi tó bá wà.
Gbogbo èyí tẹ́ pariwo restructuring, ẹ̀ tọ́ra yín. Ṣèbí wọ́n dẹ̀ ti restruct ẹ̀ fún yín sí? Restructuring ti ṣiṣẹ́ àbí? Ẹ ayé yín ti mú yes, ebi nípa mọ́nàmọ́ná pé tẹ́bi máa pakú ló máa pọ̀ jù ní tagira wọlé. Ẹ ẹ̀yin tẹ́ pariwo restructuring, ẹ tọyọ̀, ẹ bá yé jẹ́, ẹ bá yé àwọn ọmọ Yorùbá jẹ́, ẹ tí wọ́n sẹ́nu kú, ẹ lọ dìbò restructuring la fẹ́. Òkè, ó yá, mò ń gbọ́ ẹ.
Kó máa rókì lọ́dọ̀ wọn. Share fídíò yìí, jẹ́ kó dọ́dọ̀ ẹnikẹ́ni tó bá sell out, tó gba owó, tó náà ń jàjà Yorùbá Nation, tó padà tà wá sórí cause tó bá gbé dání.
Ẹ bá mi share bó ṣe sọ yẹn. Ẹ bá mi bí Mr. Sóyòyò léèrè, abúra jẹ̀bi Ọlọ́run, wípé ta ló tàwọ̀? That is my question. Ẹ bá mi bí abúra jẹ̀bi Ọlọ́run, ẹ bá mi bí léèrè, àfihàn ṣe fẹ́ sí ètè, wípé ta ló tàwọ̀ sóko ẹrú? Wo bíbá, ò mọ̀ ọ̀rọ̀ sọ, o ò lè lo indirect kó wọ́n pé o lè fi sọ òkú ọ̀rọ̀. Ibi tẹ bá wa dé la dé yìí, ibi tẹ tì wá dé la dé. Ẹ̀ẹ́dẹ̀ tí ì rí nǹkan kan sórí Ìbà Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò gbogbo ilẹ̀ Yorùbá. Àwọn Muslim sì máa ṣe ṣégè fún wọn, especially ìlú Ìlọrin yẹn. Ṣọmọ òkúta bá ti gba Yorùbá Nation.
Ìlú Ìlọrin á ti padà sí ilẹ̀ Yorùbá, á ti bọ́ kúrò lọ́wọ́ àwọn bẹ́rìbẹ́rì tó wà. Nísìsiyìí tá a rí gbà ńkọ́? Ẹ wá ayẹyẹ lóde. Ṣe bẹ́ẹ̀ yẹn lẹ pariwo restructuring, ẹ jẹ ṣégeyà ṣégeyà, ẹ jẹ àtolórí àtọmọ ẹ̀yìn yín tẹ pariwo restructuring, ẹ ojú yá rí màbò ó yá.
Tó o bá ti mikàn, tó bá ti dalẹ̀ nú ẹ̀, ibi tó bá ti ń pọ́n ilé tẹ́lẹ̀, ó ti dẹni ẹ̀tẹ́. Ibi tó bá ti ń pọ́n ilé tẹ́lẹ̀, wọn ò ní pọ́n ilé mọ́, torí wọn ò ní believe ẹ mọ́.
Ìwọ náà gbọ́ nǹkan tó ń sọ. Ìbà Gani Adams, kí ló ṣẹlẹ̀ báyìí? Kí ló dé tó ń fojú yín rí rẹ́dẹ̀rẹ́dẹ́ báyìí? Kí ló dé tí wọ́n ṣe yín báyìí? Ẹ gbọ́ nǹkan tọmọ yín sọ o. Ó ní ẹni tó bá ti dalẹ̀, ibi tó bá ti ń pọnlé àmà kàbùkù. Ẹ jọ, ṣé Ìbà Gani Adams ò ti kàbùkù nílùú Ìwó? Nítorí gbogbo yín lẹ́jọ́ dalẹ̀ ọmọ Yorùbá tẹ́ pariwo restructuring. Àfihàn ṣe fẹ́ ṣètè. This message that you are passing out, tó rò pé o lè fi indirect sọ sí Sunday Igboho, it now go back to your olórí, which is Ìbà Gani Adams. Kò sí ọmọ Yorùbá tó pariwo Yorùbá nation tí wọn mọ̀ wípé Ìbà Gani Adams pẹ̀lú ẹni tí ò jẹ́ ká lórílẹ̀‐èdè Yorùbá gbà, tí wọ́n pariwo restructuring. Wọ́n gbọ́ nǹkan tó wá sọ lẹ́nu Ìbà Ìwò ó. Ẹ wo bọ̀bọ́ yìí, fi style ó fi tẹ̀ sí yín lójú lójú ara yìí. OPC ṣe ẹ̀rọ bí Ìgbòho ló bá wí, Ìbà ló bá wí. Àwọn OPC àti wọn náà sì wàá rò bóyá Ìbà ló bá wí, wàá rò bóyá Ìgbòho ló bá wí. Sorry, ó bá Ìgbòho wí, Ìbà ló lọ̀rọ̀. Jọ torí tọlọ́run, gẹ́gẹ́ bí Ààrẹ Ọ̀nà Kakanfò gbogbo Yorùbá, wọ́n ní àṣẹ láti pàṣẹ fún wọn nílẹ̀ Yorùbá. Jọ sọ fún mi, torí Ìbà bá tó bẹ́ẹ̀, bàbá mi, ẹ má bínú o, ọ̀rọ̀ ló kó mo kó ló bá mo kó rogboro wá o. Ẹ̀rọ dẹ̀ lọ́mọ ọ̀sán ló máa ń jẹ́ kọ́kọ́ pópó bàyẹ̀. Àwọn ọmọ tẹ rò pé fi ṣe speaker, àwọn ló jẹ́ kọ́rọ̀ tàbá yìí o. Bàbá mi, mi ò bú yín o, ẹ má bínú sí mi ò, but màá sọ tọrọ. Ẹ àfihàn bó ṣe fẹ́ ṣètè sọ fún Ìbà Gani Adams, tó bá tó bẹ́ẹ̀ sì kọ́ lọ sí ìlú Ìwó. Wọn ò tí ì lọ sí ìlú Ìwó gan, wọn ò tí ì lọ sí ìlú Ìlọrin. Wọ́n bá ṣe fi wọ́n ṣẹ̀sín lórí social media. Àwọn ọmọ Ìlọrin ní pé kí wọ́n dákẹ́, ìlú Ìlọrin ò ṣe lẹ̀ Yorùbá. Mufti ìlú Ìwó ní Gani Adams má dá sọ̀rọ̀ tó wà lẹ̀ yìí, nítorí ò kì í ṣe Ààrẹ Ọ̀nà Kakanfò. Ààrẹ Ọ̀nà Kakanfò ló jẹ́, ó dẹ̀ jẹ́ lórí àwọn ẹlẹ́bọ ni, ó ní ẹnu ọ̀rọ̀ lórí àwa mùsùlùmí. Àfihàn bó ṣe fẹ́ ṣètè, you see your life, you are your leader. Gbogbo ẹ̀yin OPC member, wọ́n ní sọ̀rọ̀sọ̀rọ̀ kó wọ́n ti ẹni tó mọ̀ gbọ́. Ẹ rò bí ẹ lè fọmọdé yẹn mọ́ pa mí dì, ẹ sọ̀kò ó padà wá báyìí. Òkò yẹn báyìí big time, ó báyìí kọjá bẹ́ẹ̀ ṣe lérò. Òkò yẹn báyìí, ó jó yín wàì wàì wàì. Ẹ rí solution sí. Ẹ̀yin OPC member, gbọ́ nǹkan tó sọ. Ó ní ẹni tó bá gbowó, ọmọ Adéyẹmọ ò máa gbowó. Wọ́n bá ṣe ń pọ́nlé, wọ́n bá ṣe ń gbé gẹ̀gẹ̀gẹ̀ pẹ̀lú bó ṣe wà nílùú Kútọ́nù. Àyà ìjọba Nàìjíríà sì ń já. Wọ́n làwọn ò tí ì fẹ́ rí kó wọlé, tó wọ́n mọ̀ pé ó lè wọlé lẹ́nìí kí ìjọba yẹn kó dojú délẹ̀. Ẹ̀yin tẹ́ gbowó, ẹ gbowó pipeline, ẹ gba gbogbo ẹ̀, ẹ gbowó restructuring, ẹ gbowó election, bẹ́ẹ̀ ṣe ń gbà bí lẹ̀ ń gbà bí. Ẹ wo bẹ́ẹ̀ ṣe wá padà ṣe ẹlẹ́yà lórí social media lọ́jọ́ tòní. Ẹ wo bí ẹni tí ò tó gbé bàtà ẹsẹ̀ ó ṣùọ̀ fún mi, no be for mouth. Ilé kí láti pè Ìbà Gani Adams ẹ nílùú Èkó, ilé wọn, mo mọ̀ bẹ́ẹ̀ o, mo mọ̀ bẹ́ẹ̀, mi ní sọ lórí social media. Ilé wọn, ó ṣùọ̀ fún mi wípé gateman ibẹ̀ ó na Mufti Ìwó pa times 10. Ṣé dressing ní ká sọ ni? Gateman tó wà lẹ́nu ọ̀nà ilé Ìbà Gani Adams kò gbọ́dọ̀ múra jálajàla bí eléyìí tó ń ju agbádá 1,500. Iléyá gbà mí ọdún dé, Iléyá gbà mí ọdún dé, Ìlọrin gbà mí agbádá ń bọ̀, Ìlọrin gbà mí mo fẹ́ jogún, Ìlọrin gbà mí mo fẹ́ jẹ́yàn. Mùfútì Ìwó wọn ò tó kò tó bẹ́ẹ̀ kó múra bí gateman Ìbà Gani Adams ṣe máa múra. Ìmúra gateman Ìbà Gani Adams Ó beat ìmúra Mufti times 10. Irú Mufti yẹn ló wá ṣí ẹnu ẹ̀ ní ṣìkúṣì, ló gbé ẹnu ẹ̀ ní gbẹkúgbè, ló sọ̀rọ̀ sí odidi Ààrẹ Ọ̀nà Kakanfò. Ṣé tí Ààrẹ Ọ̀nà Kakanfò bá jókòó one on one, ṣé wọ́n bí Mufti ìlú Ìwó dá kó ṣíná kó wojú Ìbà Gani Adams? Irú wọ́n idiot ò ní làánì fọtí pé ṣó ṣí èrè ni. Àfihàn bó ṣe fẹ́ ṣètè, ṣé ò ní làánì fọtí pé ṣó ṣí èrè ni? Ó mẹ́ni tó wà níwájú ẹ̀ ní kúnlẹ̀ síbẹ̀ wájú Ààrẹ Ọ̀nà Kakanfò ló wà tó kílẹ̀sì wípé ó ṣùọ̀ fún mi ṣá. Ibi tí wọ́n bá sì pe àwùjọ àwọn olóríire, àwọn ọlọ́lá ọlọ́rọ̀, èèyàn jàǹkànjàǹkàn láwùjọ, tí Ìbà Gani Adams bá jókòó sí, wọn ò bí pọ̀ gba pọ̀pọ̀ fọ́fà da Mufti ìlú Ìwó dà kó jókòó síbẹ̀. Ẹ wá gbọ́ bó ṣe ṣí ẹnu ní ìṣìkúṣì. Ẹ̀ṣẹ̀ sí àbẹ́ ẹ̀ṣẹ̀ sí, àjùlọ lẹ bá lọ, ẹ̀tẹ́ lẹ bá bọ̀. Àjùlọ lẹ bá lọ, ìyà, ẹ̀sín, àbùkù lẹ bá bọ̀. Gbogbo ohun tó sọ nínú fídíò yìí, ara yín náà ni gbogbo ẹ̀ tí ń rùn. Ó gbọ́ mi, àfihàn bó ṣe fẹ́ ṣètè, ara yín ni gbogbo ẹ̀ tí ń rùn látòkèdélẹ̀. Máa tún play fún ẹ, wàá gbọ́.
Àwa tá dúró.
Ẹ ìwọ wo ló dúró?
Oòduà wà kan tó bá ti dalẹ̀
Gbẹ́nu sàn, gbẹ́nu sàn, gbẹ́nu sàn. Ó dúró, ó lè ní ẹ, betrayer ní ẹ. Ó dúró. Àfihàn bó ṣe fẹ́ ṣètè, restructuring ló pariwo. Ó yá, wá tún rẹ gbọ́.
ẹ̀ Ibi tó bá ti ń pọ́n ilé tẹ́lẹ̀, ó ti dẹni ẹ̀tẹ́.
Ṣé o gbọ́? Ẹ
Ibi tó bá ti ń pọ́n ilé tẹ́lẹ̀, wọn ò ní pọ́n ilé mọ́.
Ẹ ò ibà Mufti tẹ̀ sí Ìbà Gani Adams lára, ọmọlẹ́yìn Ìbà Gani Adams náà tún tẹ̀ sí wọn lára. Àwọn tí wọ́n bá wá ní làákàyè tọpọlọ wọn yòrò wá rò bọ́ ọmọ Adéyẹmọ ló ń bá wí, ọmọ pé bàbá yín ló ń bá wí. Ìbà Gani Adams, ẹ má bínú bàbá mi, ẹ má bínú o, ẹ má bínú o, ẹ má bínú o, torí mo ti sọ nínú fídíò tí mo ṣe kọjá pé mo máa jà fún yín, but mo fẹ́ wo irú itú tí àwọn eléyìí báyìí ẹ sọyòyò, mo fẹ́ mọ irú itú tí wọ́n fẹ́ paná ẹ kí n tó ṣe kí ni, kí n tó wá bá yín fáyà Mufti dáadáa. Mo ti fún jẹ díẹ̀, ẹ máa pé tí mo fún yẹn ní díẹ̀ díẹ̀ ni, mi ì tí fún púpọ̀. Tí n bá dé fún tán, óò òun náà competition against mi. Ọ̀gá ẹ̀ ibi tí mo bá pò ó ní ó competition against mi. Ṣé o irú òun yẹn akọ̀wé ìwé akúá kò ní sáyè mọ́. Ẹ́ àfihàn bó ṣe fẹ́ ṣèdè, ó yá, gbọ́n sókè.
Torí wọn ò ní believe ẹ mọ́. Àwa tá dúró, Oòduà wà pẹ̀lú wa o. A dẹ̀ máa débi tá à ń lọ.
Dákẹ́ ẹnu ẹ jàre, dákẹ́ ẹnu ẹ wèrè. Ó ti fi gbogbo owó restructuring tó gbà, ó ti fi ra cream. Ó wá rí wípé kò sówó mọ́ lápò. Kí cream tó tán, ó yá tún tètè gbá síta. Ọ̀nà wo ló tún kù báyìí? Ó dẹ̀ mọ̀ pé anywhere tó bá ti sọ̀rọ̀ ọmọ Yorùbá pé "Ah, Yorùbá nation la fẹ́," inú àwọn èèyàn máa ń dùn gan, inú àwọn ọmọ ọkọlẹ̀ Yorùbá máa ń dùn gan, máa ń sáré jélejéle síbẹ̀ ni. Wò ó, ace ọlọ́gbẹ́ni bọ́ọ̀lẹ̀ ń bẹ̀, ó ti mú F9. Ó gbọ́ mi, ọlọ́gbẹ́ni àfihàn bó ṣe fẹ́ ṣètè, bọ́ọ̀lẹ̀ bẹ́ẹ̀, ó ti mú F9. Irú ẹ̀kọ́ ló ń sọ. Ìwọ wo ló dúró? Ibo ló dúró sí? Òkè ó dúró de restructuring. Restructuring wá já ìlú lẹ̀. Ẹ ó wá dúró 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 dúró, ó gbẹ sórí dúró, ó dúró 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 dúró, ó gbẹ sórí dúró, ó wá lọ cream, ó wá funfun dàbí òkú níbi tó dúró dé. Ee, pẹ̀lẹ́ tiẹ̀, it's a pity. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́, it is well. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́, túbọ̀ dúró sí i. Sọrí báyìí, nígbà tí wọ́n máa fi dúró tó báyìí, sọrí fẹ́ǹsì tiẹ̀ yẹn á kúrò létí nìkan, á bo gbogbo ojú ẹ, because ìtìjú yá ti pọ̀ jù fún yín, gbogbo ẹ̀yin tẹ́ dalẹ̀ ọmọ Yorùbá. Ó yá.
Láìpẹ́ láì jìnnà, ẹ jẹ́ á ní ìgbàgbọ́.
Pé Pé kí ni?
Ọlọ́run á ṣèyanu. Ọlọ́run máa ṣe é.
Irú ìyanu wo?
Àwọn tó dalẹ̀ ń sìn, wọ́n mọ ibi tí ara àwọn wà. Wọ́n gba owó.
Ẹ òun náà lọ ṣe ń yẹ̀yẹ́ wọn lórí social media, lọ́ ṣe ń pè wọ́n ní Ààrẹ Ọ̀nà Kakanfò. Àwọn tó dalẹ̀, òun lọ́ ṣe ń pè wọ́n láàrẹ Ọ̀nà Kakanfò. Òun lọ́ ṣe ní kó gbẹ́nu wọn sàn, kò sí kan tó kọ̀ wọ́n kọ̀rọ̀ lọrin lọ́rin òṣèlè Yorùbá. Òun lọ́ ṣe pàṣẹ láwùjọ àwọn ọmọ Yorùbá kan, bó tilẹ̀ jẹ́ pọ̀ mọ́ àlè làwọn yẹn tí wọ́n reject ohun wọn. Wọn ò lè pàṣẹ lọ́dọ̀ àwọn ọmọ kan káwọn ọmọ kan má gbà á gbà tó rọ́mọ kan níwọ̀ àwọn òṣèkínà iṣẹ́ ọmọ àlè. Ṣùgbọ́n wọ́n pàṣẹ lọ́dọ̀ àwọn kan, wọ́n gba ẹ̀tẹ́ nítorí wọ́n dalẹ̀. Ọ̀dẹ̀lẹ̀ tó bá ti dalẹ̀ ni ọ̀dàlẹ̀ balẹ̀ kù. Mi ò sọ bẹ́ẹ̀ o, ṣé mo dárúkọ? Ó yá.
Torí ọ̀rọ̀ kìíní election ti lọ báyìí sí, gbogbo wa ti jọ ń forí ko báyìí.
Ó tì ó tì.
Àwa
Ò bá ní kí n bẹ́ẹ̀ forí kó tiẹ̀ mọ́ tèmi ni. Kì í ṣẹ̀yìn lẹ́ pariwo restructuring. Ẹ́ Nítorí Ọlọ́run, Mr White àfihàn mú ṣe fẹ́ ṣètì, ṣé mo gbọ́dọ̀ pè ẹ́ lópònú báyìí? Ẹ́ ṣé wo tí mo pé gbẹ̀tẹ̀ bá ṣẹlẹ̀ ṣọ́kùtọ̀, nǹkan kan ló máa tẹ̀yẹ̀ yọ. Ó rò bí wọ́n máa fún yín lóyè, wọ́n máa foyè kóyè yín, wọ́n á fowó kówó yín. Bàbá ńlá mistake. Àfi tó bá máa reduce owó yín, owó yín máa reduce. Ó dẹ̀ ti reduce náà ló jẹ́ kó máa sọ kọ́tọ̀kọ̀tọ̀ lọ́rọ̀. Sọ fún mi pé ò dìbò, gbogbo family ẹ̀ wọ́n dìbò. Èèyàn mélòó ló sọ fún pé kó má dìbò? Torí òun claim sì pọ̀ ń jà fún wọn Yorùbá. Ó sọ ó sì bíi pé o pẹ̀lú àwọn tó ń pariwo Yorùbá nation láfẹ́ o, Yorùbá nation láfẹ́. Ní tó bá yẹ é sì wọ́n sọ pé òun sọ̀rọ̀ gidi, wọn nígbà pé sọkúsọ ló ń sọ nígboro ẹnu. Nọ́mbà ló bá ẹ, nọ́mbà ló bẹ̀ ló fi ń jábọ́, ló fi ń tútù kùtù nínú ayé olórí yìí tí ò yẹ kó tútù kùtù nínú ayé wọn. Ibi tí ò yẹ kó sọ̀rọ̀ ní o ti sọ̀rọ̀ níbẹ̀. Téèyàn bá ti sọ̀rọ̀ jù gan, kò ní mọ̀gbà tó máa ṣì sọ. Mufti la ló ṣì sọ, ó jábọ́, ó tútù kùtù. Ta ló ń ṣẹ̀sín? Àti pé tó ti pariwo gbogbo ẹ̀, orí kọ́ máa dé yẹ bá wọn sọ anything. Bàbá ń bàbá fọwọ́ lẹ́rọ̀, òye làgbà ń wò. Orí kó bá wọn dá sí. Bàbá wò ni sọta ló ṣẹ̀sín. Àwọn tó dá sí ló ṣẹ̀sín. Ẹ àwọn tó dá sí ló ṣẹ̀sín, nítorí pé kí ni? Wọ́n ti ta right wọn, kò sí àṣẹ mọ́ lẹ́nu wọn. Wọ́n ti ta right wọn. Ohun tó yẹ kó mú gbọ́, wọn ò gbọ́. Ìtukùtù lọ́ tú, ìjẹkújẹ lọ́ jẹ. Àjùlọ ló bá lọ, ẹ̀tẹ́ ló bá bọ̀. Ẹ wá tẹ́ ẹ̀ẹ́dùn bẹ̀, ó wá ń pòwe, ó ń pòwe, ó ń pòwe. Ìwọ àti ta ni? Kó rẹ kúrò bẹ́ẹ̀, ó yá. Mo ní o kó rẹ kúrò bẹ́ẹ̀. Òun ọmọdé yẹmọ ni ọmọdé yẹmọ ń ṣe ní àrífín, ẹni àpọ́nlé ni. Ẹ ó gbọ́, ẹni yìí, ẹni ẹyẹ. Ẹ jẹ́ sáré yá yín ní fídíò kan. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ bá mi gbọ́ fídíò, ẹ bá mi ṣe gbòsàgbòsà fún Sunday Igboho. Ẹ ṣe, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ẹ bá mi ṣe gbòsà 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 fọmọ Adéyẹmọ. Ẹ bá mi kí akọni Àpàjí. Oyè tuntun tí bàbá jẹ nìyẹn. Ẹ tí gbọ́ pọ́mọ Adéyẹmọ joyè tuntun, Alápàjí. Bó ṣe ń pa ló ń jí. Nígbà ayé Ọbásanjọ́, lórí wípé Ìgbòho fight wípé àfẹ́ corruption, ẹ lọ Google ẹ̀. Ó ní iye ìgbà tí Ọbásanjọ́ declare Sunday Igboho wanted. Ó ní iye ìgbà tí wọ́n ti lọ ṣe kíni ní 97. Ẹ lọ ṣèwádìí, wọ́n dáná sun dúkìá ọmọ Adéyẹmọ nítorí pé kíni? Ó dúró ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn. Bọ́n ṣe ń pa ló ń jí. Bàbá Pàṣọ, Alábí Pàṣọ máa ọ̀gá ńlá àti Òṣùpá Saheed. Ah, in fact, mo gbé fẹ́yìn méjèèjì. Ẹ wò, ẹ ní kú. Ẹ̀yin tí Olúfimọ́ fans, ẹ bá mi ṣí ẹ. Ẹ̀yin tí Olúfimọ́ dà, ẹ̀yin dà, ẹ jẹ́ rọ́wọ́ yín. Ẹ da káàdì bò mí, ẹ bó káàdì fún mi, ẹ ṣe kí ni? Ẹ bá mi ṣí ẹ, ṣí ẹ. Ẹ Olúfimọ́. In fact, sẹ́yìn tẹ́lẹ̀ mi ò gbọ́ fújì, but nísìnyí mo ẹ̀ṣẹ̀ wá ń love Pasuma àti Òṣùpá. Mo wá ń love wọn sí. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó bá ní pé wọ́n play fújì, tó bá ti kọjá orí kan ni mo máa ń gbọ́ nínú orin King Saheed Òṣùpá. Òun ni ẹ báwo ló ṣe kọrin yẹn wípé ìyá tó lóyún ìbejì, tí kinní kan bá ti wọlé, táyà máa sọ fún Kẹ́hìndé wípé ẹni tó wọlé kì í ṣe bàbá tiwa o. Tí bàbá tiwa bá wọlé, kò kí ń fìkan borí, ó máa ń fún wa lómi ògì mu, ṣùgbọ́n ẹni tó wọlé, ìyá òun ni kò ní fún wa nǹkan kan. Orin yẹn ní ìtumọ̀ gan. Ọjọ́ tí mo gbọ́ orin yẹn, mo wá jókòó, mo wá tún gbọ́ pé, ah, irú òwe wo tún lẹ́ni tó fi kọrin? Àtìgbà yẹn mo ti like Òṣùpá, but mi fi bẹ́ẹ̀ gbọ́ fújì, mi ń gbọ́, but tí má kàn kọjá mi, tó bá kàn ti play, mo kàn lè kẹ́tì sí díẹ̀. But nísìn, ah, mo fẹ́ máa jọ́ sọ́ṣùpá àti Pàṣọ. Ẹ ẹ̀yin tèmi, Pàṣọ lọ́gbìn o, Pàṣọ lọ́gbà o. Ẹ gbórúkọ tí wọ́n fún òòṣà ni Alápàjí. Bó ṣe ń pa báyìí ló ń jí. Nígbà tí bàbá Ọbásanjọ́ ní kí ti èrè Sunday Igboho kó fò kó níṣó, wọ́n dáná sun dúkìá ẹ̀ ní 97. Ẹ lọ ṣèwádìí. Síbi ọmọ Adéyẹmọ dúró ni o, kò kú. Ẹ̀ẹ̀mẹ́ta Ní bàbá Ọbásanjọ́ declare wanted, ọjọ́ ságolo tún jáde, wọ́n wá wá wá, wọn ò rí mú. Bàbá Ọbásanjọ́ wà láyé, ikú ò ní pa àwọn náà. Tó bá jẹ́ rán ní Lady K pa. Ẹ̀ẹ̀mẹ́ta ni wọ́n declare wanted, síbẹ̀ náà akọni dúró ní gidigba. Kò ní bóyá bàbá Ọbásanjọ́ yẹ gbówó wá ṣèbá sáré dọ̀kúbọ̀ nìyẹn, ṣèbówó lọ́ fi short ẹnu ẹ̀ tẹ́lẹ̀, ṣèbówó tó gbà lọ́wọ́ Nigeria government ló lọ́ fi kọ́ yunifásitì tó tóbi jù lọ. Ó tún máa wá kọ kò kọ́ sí Nàìjíríà, ó lọ kọ́ sí Kútọ́nù. Yunifásitì tó tóbi jù ní Kútọ́nù, Àsárí Dòkúbọ̀ ló ní. Àsárí Dòkúbọ̀ ló ní yunifásitì tó tóbi jù ní Kútọ́nù. Owó Nàìjíríà ló dẹ̀ fi kọ́. Owó ipò bá federal government fa wàhálà, wọ́n dẹ̀ bá yìí ẹ̀, wọ́n sanwó fún, ó dẹ̀ gba owó yẹn, ó dẹ̀ lọ fi kọ́ best university sílùú Benin. Ṣùgbọ́n ọmọ Adéyẹmọ unbuyable, kò ṣe báyìí. Ẹ bá mi ṣe gbòsàgbòsà fún Ìgbòho ṣà. Ẹ̀yin olólùfẹ́ Májàsọ́lá, wọ́n báyìí ẹ̀ tì láti ilé ayé ẹ̀, láti jíjí ayé ẹ̀. Èèyàn kan pè mí níjọ́ kan, bàbá yẹn sọ éèjì wọn fún mi. Wọ́n ní àwọn àti ọmọ Adéyẹmọ làwọn jọ ṣe kékeré báyìí. Wọ́n làwọn ju ọmọ Adéyẹmọ lọ nígbà yẹn o, ṣùgbọ́n tó bá ti débi pé káwọn ọmọ wẹ́wẹ́ ṣeré, tó bá ti wẹ́ni tó máa ṣáájú, ọmọ Adéyẹmọ làwọn máa ń tì síwájú, nítorí pé kí ni? Ó láyà gbàǹgbà, kò wọ́n gúnṣẹ́, kò ní jẹ́ kágbàlagbà tó tún ju àwọn lọ kó ré àwọn jẹ. Bẹ́ẹ̀ ni, tí bá dárúkọ onítàn olórí láì tí bàbá bá wo ṣó yìí, wọ́n á mọ ẹni tí mò ń sọ. Kánò lẹni yẹn wà ń sìn. Ẹ jẹ́ kí n rọra ṣe kí ni kí n jáyé sí díẹ̀. Kánò lẹni yẹn wà, ó ní ilé epo síbẹ̀, ó tún bá wọn monitor ilé epo lọ́pọ̀ yanturu. Lẹ́ni tí mò ń sọ tó dìdí pè mí, tó sọ fún mi pé àwọn orí epo súnmọ́ ọmọ Adéyẹmọ, ọ ṣàdúrà fún wọn lójú òní tí wọn níṣòro ẹni tó ń wo àti kékeré ló ti bẹ̀rẹ̀ ìrìn àjò ayé ẹ̀ níbi ká máa jà fún ẹ̀tọ́ ènìyàn. Wọ́n ní nígbà yẹn táwọn ẹ̀gbọ́n ẹ̀gbọ́n àdúgbò tó bá gbà nǹkan lọ́wọ́ àwọn, wọ́n ní Sunday làwọn máa lọ pè. Ọlọ́dẹ kéré sáwọn lọ́jọ́ orí. Ọlọ́dẹ stage kan débi pé gbogbo àwọn ẹ̀gbọ́n àdúgbò yẹn máa ń sá fáwọn nípẹ́ tàbá ogun ti nà yìí sìn, Ìgbòho lẹ̀ ẹ́ lọ pè wá. Wọ́n ní bó ṣe máa ń sọ fáwọn lábúlé nìyẹn, Ìgbòho lẹ̀ ẹ́ tún lọ pè, Sunday lẹ̀ ẹ́ lọ pè. Gba ẹ bàbá ò tí máa jẹ́ Gbòho, Sunday ni, Sunday lẹ̀ máa lọ pè wá. Wọ́n nínú àwọn máa ń dùn ní wọ́n láwọn máa ń lo opportunity yẹn láti fi ṣe nǹkan tó tọ́ tó yẹ. Wọ́n ní wípé àwọn lọ sí oko, wọn ò ní jí nǹkan oko àwọn. Wọ́n ní débi pé táwọn bá fẹ́ ká èrè oko fún àwọn òbí àwọn, òòṣà tẹ̀yìn wò yìí, Sunday yìí, alápàjídẹ̀ wò yìí, tó bàbá tó ti gbọ́ orúkọ tuntun, wọ́n ní Sunday làwọn máa ní kó gun òkè, kó lọ máa bá àwọn ká, táwọn máa kó sápẹ̀rẹ̀ lọlé fáwọn òbí àwọn. Tó bá ti lè pa wọ́n pé yẹn lọ ká èrè oko wá, wọ́n ní Sunday làwọn lọ pè, toró láyà, ó dẹ̀ máa ń ṣàánú. Wọ́n níbi táwọn bá ti ń sunkún, táwọn ò fẹ́ gún òkè, táwọn wò pé ẹ̀ bóbó ó máa gé àwọn jẹ lára, ó máa ṣe. Ó ní bẹ́ẹ̀ ni Sunday máa ti ní, "Ẹ̀gbọ́n mi, ẹ má bìrì, ẹ má worry, ìbá yín ká, irú bá yín ká yẹ sáà dúró sí àyè, ẹ mọ̀ kó tí bá ti ń jù bọ́ọ̀lẹ̀." Wọ́n ní pápápá ọmọ Adéyẹmọ ti gòkè. Ìjà tí bàbá yẹn sọ sórí yẹn fún mi báyìí, omi ń jábọ́ lójú mi ni. Ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀ Ìgbòho lẹ́ fi Ìgbòho ṣeré. Ìgbòho kì í ṣe alátẹnujẹ olè olójú kòkòrò owó. Ìgbòho kì í ṣe ẹni tí wọ́n lè fi owó rà. Mi ò mọ bàbá yìí rí tí bàbá yìí dídí pè mí tó sọ gbogbo eléyìí fún mi. Bàbá tó dẹ̀ sọ fún mi, bàbá yẹn nísìnyí is now PDP, bí PDP bí APC ni wọ́n pe àwọn níjọ yẹn. Wọ́n ní sọ àwọn ò lè gbójú jáde tán nítorí ipò àwọn nínú ìlú láti support ẹ̀. Wọ́n ní Lady K, ẹ má fi Sunday sílẹ̀, àti kékeré ló ti jẹ́ ọmọ aláàánú, àti kékeré ló ti jẹ́ ọmọ aláàánú. Lọ tẹnubọ story fún mi, omi jábọ́ lójú mi ni pé wow, òun náà dẹ̀ ló sì wà lára ọmọ Adéyẹmọ títí dé sìn. Ọmọ Adéyẹmọ ń ṣe olè, kó ṣe olójú kòkòrò, kì í ṣe èèyàn burúkú. Ọlọ́run dẹ̀ gbà fún, Ọlọ́run ṣe kí ni, ó dá lọ́lá tiẹ̀ níwọ̀nba tọ́lọ́run lè ṣe fún. Now, King Saheed Òṣùpá, ikú ò ní pa yín, èṣù ò ní yà yín, kò ní ya ẹ̀yin àti Pasuma àti ọmọ Adéyẹmọ. Ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta, ẹ jọ gbó, ẹ jọ pẹ́, ẹ jọ pẹ́ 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 bí Olúmọ ti ń pẹ́ o. Kìnìkan kìnìkan, mo rántí pé ìkànnì yín náà ló kọrin yẹn náà, mi ì mọ́kọ torí mi ò fi bẹ́ẹ̀ gbọ́ fújì. I'm sorry for that. Ẹ máa jọ gbó, ẹ máa jọ pẹ́ bí Olúmọ ti ń pẹ́, bí gbogbo ẹ ṣe ń pẹ́ ni. Ẹ jọ dàgbà, ẹ jọ dògbó. Ikú ò ní pa yín, àìsàn ò ní ṣe yín, ẹ ní bọ́jọ́ lọ́jọ́ lọ.
Ṣé rí oyè tuntun yìí, a máa wẹ̀, a máa celebrate ẹ̀. Ẹ ò alápàjí bàbá Ọbásanjọ́ pápápápápápá ó ń jí ni, òun náà ló tún ṣe dì sí July 1st. Ọjọ́ ńlá lọ́jọ́ yẹn, ọjọ́ ńlá lọ́jọ́ yẹn. Kí èèyàn ní security 50, kí gbogbo wọn gbé ìbọn dání, wọn ò lè escape ní ìjọ tá à ń sọ ní July 1st, 2021. Kí èèyàn ní gbogbo àwọn barret tó ń jẹ́ barret tó máa ń yin ìbọn lọ́pọ̀ yanturu lágọ̀ọ́ ara, kò lè escape ìṣẹ̀lẹ̀ July 1st. Yá farapa. Ọmọ Adéyẹmọ escape ẹ̀, wọ́n pa ó jí alápàjí. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí ì já sí, ẹ máa gbọ́ orúkọ tuntun tí wọ́n ṣe kiri, tí wọ́n fún bàbá mi, tí wọ́n fún bàbá mi Májàsọ́lá. Ẹ bá mi máa gbọ́, ó yá.
Kò sí wàhálà, àwọn ṣe normal normal. Wọ́n ní kí àwọn máa fresh sí ni, wọ́n ní kí àwọn máa fresh sí ni. Gbogbo ìtọ́ ṣe yẹn, kí àwọn máa fresh sí ni, bàtí wọ́n máa dé ojú wọn á tún ṣe kí ni.
Ẹ òun bá jà.
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni o. Ọ̀gá kan ọmọọṣẹ́ mi tírílíọ̀n ọmọ wọ́n pọ̀ gan.
Alápàjí, alápàjí, wọ́n pa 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 kò kú.
Bẹ́ẹ̀ ni o, ẹ bá mi kíyà fún bàbá.
Wọ́n yín bọ̀tẹ̀, ó tún dìde. Alápàjí.
Ọkú tébù.
Ọ̀nkú tébù.
Ọ̀kú tébù, ọ̀kú tébù.
Ó kú tì kò ní bàjẹ́. Màá ṣe jáde alpha. Ìwọ sáà ló máa wà pẹ̀lú ọ̀gá. Ìwọ àìrí.
Ọgbọ́n ọgbọ́n tí bá tó pẹ́ sí ọ̀kú tébù.
Ọ̀nkú tébù.
Ọ̀kí lébù, ọ̀kú tébù.
Ọ̀nkú tébù Sunday, alápàjí Sunday, ẹ alápàjí Sunday, ẹ.
Lọ́dọ̀ mi kò ní bàjẹ́. Ṣe.
Ẹ wo yìí, ẹ wo yìí, ẹyọ bìsì ẹ àfihàn bó ṣe fẹ́ ṣètè.
No problem. Mo kàn wó pé.
Àfihàn bó ṣe fẹ́ ṣètè. Ṣọtí yìí ibi táwọn kan ti ń tẹ́ lọ lórí íńtánẹ́ẹ̀tì tó wọ́n wò pé o mọ̀ ọ̀rọ̀ sọ, ó mọ̀ pàkọ́ wò pé ká lẹ̀ ni, kì í ṣe irú ẹ̀. Ó kéré, owó ẹ̀ ó bìlò ẹ́, ó kéré sáwọn tó máa gbé wá àwọn ọmọ Ìgbòho sáré, ó kéré sẹ́ni tó máa sọ̀rọ̀, tó máa sọ fún wa pé ká lọ lé, ká lọ gba change wa, wàá gba change lẹ́sẹ̀kẹsẹ̀, wàá collect wọ́n yìí. Iyì yẹn pọ̀ gan fọmọ Adéyẹmọ alápàjí ọ̀nkú ebù ẹ́ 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 ẹ́. Oh my God, mo dúpẹ́ pé mo tẹ̀lé èèyàn gidi, mo dúpẹ́ pé mo dá èèyàn mọ̀, mo dúpẹ́ pé mi ò tẹ̀lé loser, mo dúpẹ́ pé mi ò tẹ̀lé olè alátẹnujẹ, mo dúpẹ́ pé mi ò tẹ̀lé olójú kòkòrò, mo dúpẹ́ pé mo tẹ̀lé èèyàn tó mọ̀nà. Pasuma Wonder, bàbá àgbà Baraka ẹ́ẹ̀ orí yín wà ń bẹ̀ ẹ́, ẹ ṣé gan. King Saheed Òṣùpá, mo ti mọ̀ pé láti ilẹ̀ náà five and six yẹn lẹ̀pọ̀. Owó fi bá sọ fún àwọn èèyàn pé anything anything tí pass King Saheed Òṣùpá bá kọrin fóléré fọlọ́ṣèlú, iṣẹ́ títí wọn ni wọ́n ṣe. It does not stop the relationship tó wà láàárín ẹ̀yin àti Májàsọ́lá. Èṣù òdẹ níyà yẹn, ẹjọ́ ṣe pẹ́ ẹ wá ní fojú sunkún ara yín lágbára Ọlọ́run, ẹ ní rántí ara yín bú sẹ́kún. Àti Sunday Igboho àti Wàsíù Àlàbí Pasuma àti King Saheed Òṣùpá, ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta, ẹ̀ ní rántí ara yín kẹ́ bú sẹ́kún. Ikú ò ní pa yín, èṣù ò ní wọ àárín yín, àbúrò ò ní ṣẹlẹ̀ sí yín. I'm happy for you people. I'm happy. I'm so much happy. Ẹ ẹgbẹ́ nǹkan tí Pasuma sọ ń bẹ̀ yẹn, ó ní ọ̀gá òòṣà ẹ̀kọ́ fresh ni bàbá ní àbí wọ́n ṣe tí wọ́n ní wọ́n ṣe tán lọ́wọ́. Mi ò lè wait, mo ti miss Ìgbòho. Ẹjọ́ ẹ̀yin fans mi, wá fún mi lówó mọ́tò, mo tún fẹ́ lọ wo ojú òòṣà. Ẹ̀yin jẹ́ kí n lọ sí Kútọ́nù ká lè róòṣà àwọn ẹjẹ́ sẹ́ni owó mọ́tò sí mi, mo fẹ́ lọ wo òòṣà. Ẹ́ mo fẹ́ lọ wo ojú bàbá wọ̀nà wọ̀ ṣé kí n wojú wọn wọ̀nà wọ̀ yẹn, ó máa ń mú yes yes dáadáa ju kí n wò wọ́n lórí fóònù lọ. Ẹ̀yin náà ẹ wò ṣé fídíò yẹn, máa play ẹ̀ fún yín sí ẹ wá wò nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn. Ẹ rí pé ṣe ni King Saheed Òṣùpá wọ́n dìídì pé òòṣà ní video call ni. Ẹ gbọ́ mi, wọ́n pe òòṣà ní video call. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta wá jọ ṣe kí ni, wọ́n wá jọ ń fi ọ̀rọ̀ jomi tó rọ̀ ọ̀rọ̀, wá jọ ń ṣẹ̀fẹ̀.
Ọjọ́ ń rẹ́rìn músẹ́músẹ́. Ẹjọ́ torí Ọlọ́run, ta ló tẹ́, ta ló kàbùkù? Iyì yẹn pọ̀ gan. Ẹ ayọ̀ yẹn ṣe kí ni? Ayọ̀ yẹn pọ̀ gan ni, ìdùnnú yẹn pọ̀ gan ni. Ẹ gbọ́ lẹ́ẹ̀kan náà, wọ́n wá ṣe kí ni? Wọ́n fún òòṣà mi, òòṣà owó baba dámì, ẹkùn ọkọ̀ Fúlàní lóyè tó pọ̀ sí Òkútì Alápàjí Sunday nìyẹn. Ọmọ tó ń sọ ó ń dán yẹ́rìyẹ́rì, ó ń fresh sí ni, kò kàbùkù kiri, kò dá sọ́rọ̀ ẹ̀sìn, kò dá sọ́rọ̀ ọlọ́rọ̀. Ó fèsì láyè ní ẹ̀ní, ó fèsì títí ẹ̀ní, ó rọra ṣe jẹ́jẹ́. Kò sí bó ṣe bu tó, kò tiẹ̀ fèsì fún wọn. Nǹkan tó fi ń mọ àgbà òun ló máa ń ṣe. Kì í ṣe aláàrífín èèyàn, kì í ṣe aláàrífín ọmọ, kì í ṣe ẹlẹ́tẹ̀ẹ́ èèyàn. Ọmọ kan tó já sí, ọmọ kan tó mú yes, ọmọ tó fi ń tọrọ ọmọ. Ẹ tún wá gbọ́ o, kò tán síbẹ̀. Ọ̀gá kan ọmọọṣẹ́ billions ẹ́ẹ̀ Pasuma, ọ̀gá kan ọmọọṣẹ́ billions ní Sunday, Sunday Kotonu, Sunday Ìgbòho, Alápàjí, Òkútì. Mi ò lè wait, àrètí album àwọn wọlé àgọ́dọ̀. Ó yẹ ìyá yìí, bàbá, ẹ jẹ́ kí n tún fídíò yẹn play fún yín. Ẹ máa wò, ẹ máa wò báyìí, kẹ́ máa bó ṣe ń lọ, kẹ́ wo bí wọ́n ṣe gbé fóònù, bí wọ́n ṣe pé Májàsọ́lá lórí live video pẹ̀lú ayọ̀ àti ìdùnnú. Àwọn eléyìí ṣe ti Májàsọ́lá dákú, àwọn eléyìí ò sí nídìí bàjẹ́. Ibi kó lè da kó lè da, ibẹ̀ làwọn eléyìí wá. Ó yá, ẹ bá mi wo fídíò yẹn jọ.
Kò sí wàhálà, àwọn ṣẹlẹ̀ normal normal. Wọ́n ní kí àwọn máa fresh sí ni, wọ́n ní kí àwọn máa fresh sí ni. Gbogbo ìtọ́ ṣe yẹn, kí àwọn máa fresh sí ni. Bàtí láti máa bá wọn dé, ojú wọn á tún ṣe kí ni.
Òòṣà.
Bẹ́ẹ̀ ni o.
Èkó ọmọ ẹrú kú.
Bẹ́ẹ̀ ni o, ọ̀gá kan ọmọọṣẹ́ bíi tírílíọ̀n ọmọ wọ́n pọ̀ gan.
Alápàjí, alápàjí, wọ́n pa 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 kò kú. Wọ́n yí ń bọ̀ tẹ̀, ó tún dìde. Alápàjí.
Ọkú tébù.
Ọ̀nkú tébù, ọ̀nkú tébù.
Kò ní bàjẹ́, wàá ṣeré jámì alfa, ìwọ sáà ló máa wà pẹ̀lú ọ̀gá Ìwọ ilé.
Kòtónú nìyẹn.
Ògbọ́n tí bá sọ pé ẹ̀sìn ọ̀nkú tébù.
Ọ̀nkú tébù.
Ọ̀nkílébù, ọ̀nkú tébù.
Ọ̀nkú tébù Sunday.
Àwọn kò ní bàjẹ́, àbádá mi bless ẹ brother mi, kò ní bàjẹ́, mo ṣe ẹ èèyàn ńlá ọlọ́run.
Ọ̀gá kan ọmọọṣẹ́ trillions. Gbogbo èèyàn ló mọ̀ pé Ìgbòho ní àwọn èèyàn gidi lẹ́yìn, kì í ṣe ẹni àrífín. Àwọn oníjẹkújẹ tí wọ́n dalẹ̀ ọmọ Yorùbá, àwọn ni wọ́n ṣe kí ni, àwọn ni wọ́n ń rinfín. Ìgbòho kì í ṣe ẹni àrífín. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ bá mi wo ètò, ẹ bá mi share, ẹ bá mi pín wọ́n gbòòrò ayé, ẹ bá mi jùwọ́ gbòòrò ayé. Ẹ jẹ́ kó mọ̀, ẹ jẹ́ kó mọ̀ bó ṣe ń lọ, ẹ jẹ́ kó mọ̀ pé yes, Ìgbòho kan ọmọọṣẹ́ trillions. Ah, Ìgbòho kan ọmọọṣẹ́ trillions, olóyè tuntun Alápàjí Òkùtì Sunday Igboho, aka Alápàjí Òkùtì one of Yorùbá Nation. Ẹ máa bá mi kọ sí comment section, Òkùtì Sunday Igboho Alápàjí Òkùtì Sunday Igboho Alápàjí Òkùtì one Yorùbá Nation. Bàbá nìyẹn, bàbá nìyẹn, òòṣà nìyẹn. Tí rí bó ṣe lọ bẹ́ẹ̀ yẹn, tí rí bó ṣe jẹ́, ẹ ti rí bó ṣe jẹ́. Now, ẹ̀yin èèyàn, ẹ wá wo gbogbo àwọn fídíò tí mo ṣò fún wa yìí. Ẹ wò wọ́n síra wọn ní kíni, ní ọlọ́kan òjọ̀kan. Ẹ ta ló tẹ́, ta ló gbàbẹ̀ tẹ́lẹ̀, ta ló dalẹ̀ ọmọ Yorùbá?
Topic tí mo fún, mo mọ̀ọ́mọ̀ fún ní topic yẹn ni. Ẹ má gbàgbé, gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ ra product jẹ̀díjẹ̀dí, ọ̀pá ẹ̀yìn alẹ́, ẹ pè mí lórí WhatsApp number mi tẹ́ ń wò lójú screen yìí. Gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ ra product tẹ́ lè fi túnra ṣe, gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ ra product tẹ́ máa fi mọ́ lólólólólóló, àìdá ọṣẹ lásán tẹ́ kàn lè máa fi wẹ̀, yóò fẹ́ lo cream, but ẹ nídìí ọṣẹ. Ṣe rí ọṣẹ tẹ́ ń wò lọ́wọ́ mi, Danari Skin Care ló ṣe. Ó dẹ̀ ní àwọn product ọṣẹ yìí, ó ní colour ẹ̀ lóríṣiríṣi. Ajẹ́bídán ni. Ẹ kàn bú sí kọ̀ọ̀kan ní kẹ́ fi wẹ̀, ẹ nídàá ti cream. Going to 3 weeks nísìn, mi ò para. Look at me, I'm looking fresh, I'm looking fine. Ohun tí mo tún lò sí ni the same person tó ń ṣe product tí mò ń lò láti gbà láti bí ọdún 3 sẹ́yìn, láti 2020. That same person náà ló ṣe Danari Skin Care, UK, London. Òun náà ló tún ṣe lè lára ọ̀tọ̀. Ó tiẹ̀ tún ti wá ní àwọn product lóríṣiríṣi sí tó yẹ pé ẹ lè lò lóríṣiríṣi ọ̀nà. Ẹ nídàá tí lọ wẹ̀ nínú machine, ẹ nídàá tí lọ fi kẹ́míkà bó ara kẹ́ tó di yellow, tí pupa yìí máa fresh, tó máa shine gidi, tó máa tutù, tẹ́ máa tutù láwọ̀. Ẹ̀yẹn ṣáà ti pè mí kí n fún yín ní phone number Danari Skin Care. Àwọn ni wọ́n ṣe eléyìí náà. Eléyìí wà lóríṣiríṣi. Cream náà dẹ̀ wà. Ẹ̀yin tẹ́ bá fẹ́ lo cream, ó wà. Mo kàn fi gbọ́ ṣe eléyìí wò láti mọ̀ bóyá ọṣẹ kan wà tó jẹ́ wípé téèyàn bá lò ó, èèyàn ò nídà tí lo cream, téèyàn dẹ̀ máa pupa síbẹ̀, tí colour ò ní bàjẹ́, tí ẹ̀là ò ní múyàn, tí kúrú náà ò ní bóyàn. Mo dẹ̀ ti ṣe kí ni, mo ti bá bẹ́ẹ̀ kí n lè mọ bí mo tún ṣe máa polówó ẹ̀fẹ́ yẹn èèyàn. Láti 3 weeks sísìn ni mo ti wà lẹ́nu ẹ̀ tí mo ti ń lò, tí mi ò cream ara mi, ara ò yún mi, ara ò já mi já, ara ò bẹ́ mi, ara mi ò lé, ara mi ò sú, skin mi ò bàjẹ́. Ó wà pa síbẹ̀, tó mú yes síbẹ̀ ni. Ó ṣe kí ni, ó mú yes síbẹ̀. So gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí product yìí, ẹ pè phone number mi tẹ́ ẹ wò lórí screen, ẹ pè mí lórí WhatsApp kan ló lè, ẹ kàn type mi, máa fún yín ní phone number Oyíndàmọ́lá Danari Skin Care, UK, London. Ìlú UK ni wọ́n ti ń ṣe. Any country, wọ́n bá yín send ẹ̀. Ìbájẹ́ Nàìjíríà ni wọ́n send ẹ̀ sí yín. A ti fìgbà kan ṣí ṣọ́ọ̀bù sí Nàìjíríà, but wàhálà yẹn ti pọ̀ ju òwò, tax, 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 gbogbo Nàìjíríà, nǹkan Nàìjíríà, ká fi ẹnu ká ṣe kí ni, ká dákẹ́ ni. Òun ló fi close ṣọ́ọ̀bù ti Nàìjíríà yẹn. So anywhere tẹ́ bá wà, ó máa send ẹ̀ sí yín. Ìbájẹ́ Nàìjíríà ní, within 3 days product yìí máa dọ́dọ̀ yín. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin bàbá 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 tí ẹ pè mí, tí ẹ sọ wípé irú product báyìí lẹ fẹ́. Ẹ ní time àti para kẹ́kọ̀ọ́ wẹ̀, kẹ́ máa gba iṣẹ́ títí yín lọ ní ẹ̀dẹ̀ láìkí bí skin yín ṣe rí. Tí mo dẹ̀ introduce product Oyindamola sí, tẹ̀ dẹ̀ patronize wa, ẹ ṣeun gan ni. Gbogbo ẹ̀yin tó bá kọ, ẹ̀yin náà patronize wa. Ẹ̀yin mummy, ẹ patronize wa. Àìdá yìí fẹ́ ọṣẹ àti cream tó máa jẹ́ kí skin yín da, tó jẹ́ pé anytime tẹ́ bá stop ẹ̀, skin yóò ní bàjẹ́, ẹ pè mí lórí WhatsApp kí n fún yín ní phone number Danari Skin Care. Ajẹ́bí idán lélẹ̀, ó confirm gidi, mo fọwọ́ ẹ̀ sọ̀yà fún yín. Láti 2020 ni mo ti wà lẹ́nu product Oyindamola tí mo ti ń lò. Mi ò dẹ̀ fi jọ́ kan regret rí. Ó ti gbà tí mo lọ sí Àbújá tó tì mí mọ́lé, tí skin mi tó ṣe kíni, tó bàjẹ́ bọ̀ látọ̀hún due to omi chemical. Ọwọ́ kan tí mo dé lóyíndàmọ́lá fún mi láwọn product tó tún gbogbo ẹ̀ ṣe fún mi. Gbogbo tó so kògbàkògbà sí mi lára, gbogbo ẹ̀ ló ṣe kíni, ìgbé àfẹ́wé ó disappear ní, gbogbo ẹ̀ ṣe kíni, ó look fresh wá ni. So gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ lo nice products, ẹ pè mí kí n fún yín ní phone number Danari Skin Care. Àwọn ọlọ́kan ló lè ṣe, ó confirm bàjẹ́. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ fẹ́ lo manpower agúnmu alẹ́ gidi, tẹ́ máa lè náàkì dáadáa, tí ẹ máa lè náàkì láì lo drugs. Ẹ má drug, ẹ má máa drug ara yín tó ẹ fẹ́ bóbìnrin sùn, kó dáa. Ó máa ń padà weak iṣan, ó dẹ̀ máa jẹ́ kéèyàn ní stroke. So ẹ̀yin tẹ́ nídìí àgúnmu, ohun ìṣẹ̀bálẹ̀ wa ni, ewé àtegbògi ló fi ṣe. Mi ò ní ka àwọn nǹkan tó fi ṣe, torí gbà tó tẹ́mi náà mo ṣe findings, kí lẹ fi ṣe lè, kí lẹ fi ṣe lè, ọ̀dẹ̀ fún mi lórúkọ àwọn nǹkan tó fi ṣe, but mi ní já yín sí lórí kí ni ẹ lọ order fún títí yín ní kẹrà. Ajẹ́bidán tó confirm ni, tó jẹ́ wípé nǹkan ọmọkùnrin yìí máa le dáadáa, ẹ̀ dẹ̀ dóbò dáadáa gidi, débi pé kò ní sú yín, kò ní rẹ̀yìn. A máa sọ pé olómi ló máa rẹ̀ níbo lọ́wọ́ product TL. Ẹjọ́, torí Ọlọ́run, kò ní rẹ olómi. Ẹni tó ń gba omi yẹn ló máa rẹ̀, òun ló máa rẹ̀, ló máa sọ pé ẹjọ́, jẹ́ kí n sinmi, ẹ má jẹ́ kí tẹ́lẹ̀ òbò mi jáde síta, ẹjọ́ dídò ti pọ̀ ju. Òun ló máa complain. Ẹ pè mí kí n fún yín ní phone number TL Natural Herbal. Bákan náà dẹ̀ ní that same TL Natural Herbal, wọ́n ní àgúnmu ọ̀pá ẹ̀yìn. Ẹ fẹ́ lose weight, jẹ̀díjẹ̀dí ń ṣe yín, Ọkùnrin míì ó lè náwó dáadáa, but jẹ̀dí ó ti gba Sátidé lọ́wọ́, ó ti gbé Sunday lé lọ́wọ́. Ẹ pè mí kí n fún yín ní phone number tí Natural Herbal. Kò sí country tí wọn ò kí ń send ọjà sí. Kò sí country tí wọn ò kí ń ṣe kíni, tí wọn ò kí ń send ọjà sí. Wọ́n bá yín send ẹ̀ successful. Arojú owó ò ní ṣẹ̀ṣọ̀. Ẹ tún body yín ṣe. Gbogbo mò ń yàgbẹ́ ẹ̀jẹ̀, mò ń yàgbẹ́ kiri kan, gbogbo ẹ máa disappear lọ́wọ́ kan. Àbí ẹ àsìkò tí bá ti róbìnrin tí bá ti ṣe ṣùkùṣùkùṣùkù báyìí, ó ti di wàdà. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ah, irú ọkùnrin bẹ́ẹ̀ tó bá wá bá mi, máa lé ẹsẹ̀ òní balẹ̀ níbi táwọn tó máa jákèjákè wà. Àwọn kan wá máa ṣe gidigidigidi, wọ́n máa gbọ̀n bí ẹdìyẹ tí kọ́lí gbé mi ní lé ẹ mọ̀nà káì. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ má jọ lé yín o, ẹ má jọ lé yín o. Ǹjẹ́ when it comes to tibí, Lady K ò lójú àánú o, and I'm very sure pé àwọn mummy kan náà wà níta bẹ́ẹ̀ yẹn, wọn lójú àánú. Àwọn sisters kan náà wà níta, wọn lójú àánú o. Ó pè wọn kọ́ ṣe kí ni, kọ́ jẹ pọ́nrán dáadáa ju kẹ́ fún wọn lówó lọ. Ó wá di kẹ́ fún wọn ní pọ́nrán, ẹ wá lọ ń gbọ̀n bí ẹ̀dìyẹ tí kọ́lí gbé. Ọmọ alẹ́ yín, ẹsẹ̀ yóò ní balẹ̀, ẹ̀ ní dúró mú boxer yín ṣọ́ tó máa fi tì yín jáde. So kó bá má dà bẹ́ẹ̀, ẹ pè mí kí n fún yín ní phone number tí Natural Herbal. Àwọn nìkan ló lè ṣe. Ó ṣú ọ̀bàjọ́ confam nínú èpè, nínú àdúrà, ẹ fi kàn ránṣẹ́ sí mi. Àgúnmu ni, ó confam bàjẹ́. Wọ́n á kọ́kọ́ fún yín ní tẹ́ máa fi flush gbogbo jẹ̀dí, everything. Àwọn nǹkan tó bá fa gbẹ̀ngbẹ̀ nínú body yẹn máa flush ẹ̀ dànù. Wọ́n á ṣẹ̀ṣẹ̀ wá fún yín ní àgúnmu tó yẹ pé ẹ tún lò yẹn náà báyìí, ó máa dìde tán ni. Ẹ wá máa náà kí ẹ nìṣó. Ẹ ṣé gan. Ẹ bá mi subscribe, ẹ bá mi share, ẹ ra sticker fún wa, ẹ fún wa sticker. Ẹ wò sàlẹ̀ comment section yín níbẹ̀, sticker wà níbẹ̀. Ẹ ti rí kíní xcb dollar yẹn, ẹ click lé lórí. Ẹlòmíì mọ bọ́ ṣe ra sticker ni òun jẹ́ ra sticker fún wa. Ṣáyé kíní tẹ̀ wọ́n ìsàlẹ̀ comment section tó ṣe x yẹn, tẹ bá ti click lé lórí, á gbé yín lọ níye tẹ bá fẹ́ rà. Ẹ lè ro ní $1, ẹ lè ro ní $2, ẹ lè ro ní 99 cents, ẹ lè ro ní $100, ẹ lè ro ní $200. Ó wà ń bẹ̀. Ẹ ìtẹ́ bá rí pé jẹ́ ẹ ṣe kí ni, jẹ́ ta Lady K lọ rẹ̀, ẹ rà ń bẹ̀. Bódẹ̀ jẹ́ $99, ẹ 99 cents náà ni mo bá deserve, ẹ tẹ̀ ẹ́ sí. Kò sí tó kéré. Lókè lókè lọ́wọ́ àfúnni ń gbé, òkè lẹ́ẹ̀mọ́ lọ, ẹ̀ ní wálẹ̀. Ẹ ṣé gan, ó dàbọ̀.